Má dédé send owó sí babaláwo láì ṣe pé o jẹ́ kí n mọ̀. Ìwọ tó bá dédé send owó sí wọn tó ò bá jẹ́ kí n mọ̀ sí, nǹkan tójú ẹ bá ti rí lọ́dọ̀ wọn, kò yá fara mọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ìwọ tó bá pè mí tí mi ò bá tètè gbé call rẹ, text message sí mi ní WhatsApp, màá reply. Ó ṣe méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé bí ìṣòro rẹ bá ṣe tóbi tó, má dédé sọ ìṣòro yẹn fún babaláwo gbì. Kọ́kọ́ test babaláwo yẹn wò pẹ̀lú nǹkan kékeré, bóyá solution máa wà fún nǹkan kékeré yẹn kó tó gbé nǹkan ńlá fún ẹni tí ò lè solve nǹkan kékeré tó gbé fún, bó ló ṣe fẹ́ solve ìṣòro ńlá. Ìkànnì Yorùbá Dùn Online TV ló ń kí gbogbo wa o. Yóò mọ dùn mọ́ wa, yóò mọ korò máwọn ọ̀tá wa.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Ẹ wá béèrè lọ́wọ́ mi jọ ẹ ní sí mo mọ Sunday Igboho, mo lọ́mọ àlú mi tó dá mi lójú ni. Wọ́n ní sáwọn ẹni sára Ìgbòho sólógùn ní gbogbo wọn. Mo ní mi ò mọ ilé olóògùn ní Ìgbòho, pé ilé tán ti ń ṣoògùn ni. Mo ní àgbẹ̀ Ìgbòho olóògùn ni, tó bá wà láàlà, mo ní yóò sì máa ṣoògùn láàlà tó ju olóògùn tó pàtẹ́ ń bí i lọ. Ọ̀rẹ́ mi kan wá pè mí láti Ìgbòho. Ó ní báwo ni mo ṣe useless ìlú mi báwo? You are very abọ́n crazy. Ṣé mo useless yín nù? Mo ní àgbẹ̀ nílùú wa, mo lólóògùn ní níbòmí, àbí? Ẹ dákun, ṣé mo useless ẹ ni? Mo ní mi ò useless ìlú mi, mo tún fi ṣàpọ́nlé yín ni. Ẹ tẹ́ ni mo mọ̀, mo ní òun, èmi mọ òun kò mọ̀ mí. Mo ní fáǹsì kan ní sáìdì ẹ̀rín lé ń bì báyìí, wọ́n sì bá talẹ̀, wọ́n sì mo ló sì connect wa pọ̀, ó sì ṣẹ́tù ìjà yẹn. Èmi ti kó àwọn ọmọ tìyá ń pé kán lọ jẹ̀ yá ń pa, kọ́mọ tẹ̀yìn mi wá lọ jẹ́ ọmọ tí ẹ̀ pẹ́ jẹ́ ẹni tó ń pòun lépa, ǹjẹ́ mi ò kọjá àyè báwọn. Mo láde parí ẹ̀ lórí fóònù. Mo ọ̀rọ̀ tẹ́mi ń tẹ́ àti sọnù pé olóògùn ní gbogbo area yìí tó pàtẹ, tó so orí ajá, tó so gbogbo ẹ̀. Mo ní èmi ò mọ̀ wọ́n lólóògùn nílùú wa, àbí? Ẹ̀rù ò sì bà mí pé mo fẹ́ lọ ilé kí n mọ́ abẹ̀rù pé àti má dé Ìgbòho ǹjẹ́ òun ní hàn mí lè mọ̀ báyìí, mi ò bẹ̀rù rí. Torí pé ńgbà tí n ní hidden agenda, mi ò sì ní nǹkan tí mo lè máa rò pé báyìí wọ́n máa lépa mi sí. So àwọn ọ̀rọ̀ tí mo sọ ń jọ yẹn, mo
Báwo ni iṣẹ́ oògùn ṣe bẹ̀rẹ̀ fún yín? Báwo ló ṣe bẹ̀rẹ̀? Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé bí ìrìn àjò yín gan ṣe bẹ̀rẹ̀.
Ẹ ṣé. Kọ́lọ̀ kó bá ń forí jì bàbá mi, Ashiru Adéyẹmí Àlàbí. Wọ́n á máa pè wọ́n lápèjẹ kan. Àwọn bàbá wa kan ará àgbájọ ní tó bá fẹ́ pé á ní àṣemọlówó ẹrú. Bàbá mi á ní hàn. So ó ní ọ̀fárí ẹni gọ̀ọ́sọ oògùn. Wọ́n ń tọ́lọ́gbọ́n náà bá gbé wọn láwọn ó tún fárí ẹ̀. Ṣùgbọ́n mo máa wá ń láìkí kí n jòkó tí àwọn bàbá ń gbà náà báwọn ọmọ yìí sì ń jòkó tì mí. Àbí òye yín? Màá wá jòkó sẹ́sẹ̀ wọn báyìí. Ṣùgbọ́n ńgbà yẹn ìwé yẹn èmi ò tí mọ̀ pé ìwé gan ní fi jẹ, màá wá mú pépà dání. Tí wọ́n bá ti ń sọ̀rọ̀ kan, màá dọ́gbọ́n pẹ́ńsù ẹ̀ dáhùn. Òun ló wá dọ̀rọ̀ sí mi lára nísìsiyìí tí àwọn ìyàwó mi lọ́rọ̀ mi pọ̀ jù, àwọn ọmọ mi ní mò ń sọ̀rọ̀ púpọ̀ jù. Ẹ gbọ́, an educator ṣé kò ní sọ̀rọ̀ bí? Ẹ̀kọ́ tèmi kọ́ nu. Àwọn amọ́kà ṣé àmọ́ àwọn àgbà náà bá sọ̀rọ̀ kan, mo á pẹ́ńsù ẹ̀ dáhùn, ó ti sọ BTA fún mi, ó ti sọ everything fún wọn. Ìgbà tí ó wà díjọ́ ta fẹ́ ṣèpàdé gbogbo àwa ta kó wọn yàn lọ sí Mọ́kà, ló bá ní kò sí nǹkan tí jẹ́ BTA, kò sí. Ó sọ ní ibi báyìí ńgbà tá a dé Àtír, hòtẹ́ẹ̀lì tán pè ní Àtír, ó sọ fún mi pé iye báyìí làwọn làwa ó gbà, iye báyìí làwọn kan gbà yìí. Ó ní ṣé mo jákọ̀wé òun ni mo fi kọ sílẹ̀. Ha! Mo ní graduate of education ni mí, ìwọ primary, I mean secondary school leaver ni ó, drop out. Ṣé drop out ó máa lo ọpọlọ mi? Ibẹ̀ náà láti gbà ní query o. Adé wọn kàn yọ ní àwẹ̀ tá a máa ṣe náà yọ kò lórí ibẹ̀.
Oògùn wo lẹ mọ̀? Oògùn wo lẹ mọ̀?
Ẹ ṣe àwọn ọ̀rọ̀ ńgbà míì a máa gbéyàn kọlu àwọn èèyàn, a máa jẹ́ kéèyàn tẹ àwọn èèyàn rí. Mo sọ níjèló, mo ní òpònú olóògùn ni ó sọ pé òun mọ òògùn kan, òun mọ òògùn kan. Nígbà tí n bá ti léèyàn, tí wọ́n bá tí kankan bá fẹ́ ṣẹlẹ̀ báyìí, tí wọ́n bá ní jẹ́ mo mọ̀ kankan pa ẹ̀, màá ní mo mọ̀ yẹn. Nínú ẹ̀yin tí mo mọ̀ ní, tí mo mọ̀ pé tí n bá sọ fún yín báyìí, mo ti gbóǹtàn láyé lọ́wọ́, àbí ń gbé láyé lọ́wọ́ ni. So ó jẹ́ kí n boast láti sọ pé kò sóògùn tí mi ò mọ̀ bàbá. Kò sí. Tí n bá ti láwọn èèyàn nínú ẹgbẹ́ mi níbi ìgbà ra mọ níwọ̀nba ẹ̀, màá sì rí 35 èèyàn tá a ṣèlú kan náà tán sì jólóògùn. Ẹ mo sọ ń jèlú, mo ní consultant ni mí, mo ní ìwé bàbá mi, mo tún láwọn bàbá kan tán tún kówé bọ̀n mi, wọ́n kówé oògùn bọ̀n mi.
Tí í ṣe ìran wa náà ti ní, tí wọ́n sì máa mọ̀ wá fi dá mi lọ́lá tí mo lọ sí photocopy ẹ̀ tí mi tó di material mi àtàwọn ọmọ mi. Ẹ dákun, irú bàbá yẹn nísìsiyìí kí wọ́n á sọ pé kì í ṣe bàbá mi, àbí nígbà tó pé nǹkan tó gbé dání ó ti wà lọ́wọ́ mi nígbà náà tí mo ti fi ń sayé, àbí mo wá ní pọ́lísì kan tó yàtọ̀. Bí n bá ṣe wà yìí, tẹ bá dé tẹ jòkó báyìí, máa sí ìwé báyìí, àjọ máa kà á one line after the other. Àwọn ọmọ mi adé kò dá. Ah, nígbà tí mo bá fún yín ní fìlà kan pé kẹ́ ẹ dé, mo sọ́ọ̀rì tí mo wá ń rojọ́ ká pé mi mo bùn yín fìlà. Ẹ dákun, ṣé mi mo fún yín lórí sẹ́nu tẹ dé fìlà yẹn sí ni? Èmi kọ́, Ọlọ́run ló ní gbogbo nǹkan tá a tẹ́ wọ́n rò pàwọ́ la ni, àwa kọ́ la ní ìnà. Ọlọ́run ló ní, kì í ṣèmi mo ní. Àwọn bàbá wọn yẹn ni wọ́n ní. Òun ló jẹ́ kí n máa bóòtì ńgbà mí pé kò sóògùn tí mi ò mọ̀. Ẹni bá ti mọ èèyàn mẹ́fà kò lè jẹ ìyá ìgbà fọ gbọ́dọ̀ jẹun tọ̀. Tí wọ́n bá gbá àìsàn kan dé tí ò bá ṣe ṣe báyìí. Mo sọ̀rọ̀ ọ̀gá wa kan ṣaláìsí last year di òbí báyìí. Ó wá ní àìsàn liver problem àti ní lọ sí yìí, lọ sí yìí, lọ sí yìí. Bá a ṣe jòkó báyìí náà lọ́jọ́ náà báyìí, ọ̀rẹ́ mi kan wà ní Màídúgùrí ló bá pè mí, ọ̀gá mi, ó ní tí kí náà ń pe èyí tó wà ní ẹ̀gbẹ́ ẹ̀dọ̀ àbí ẹ̀rọ àmọ́
That's pancreas.
Pancreas. Ó ní tí àmọ́ bá ní problem, ó ní kí ni màá fi tọ́jú ẹ̀? Mo ní mọ́ à, ó ní ẹ tètè lọ wá kí ní àgbàdo.
Kí ní àgbàdo bíbò?
Ìjẹ́rí àgbàdo, ìjẹ́rí àgbàdo.
Ìjẹ́rí àgbàdo bíbò.
Oògùn náà mò ń sọ òun.
Ìjẹ́rí àgbàdo.
Ẹ ó ní kí n lọ wá, kí n tún wá àwọn nǹkan bíi méjì sí lábẹ́ aṣọ ló ti sọ yún. Ó ní kí n wá kí lágbo fún tọ̀hún. Ó ní àmọ́ yẹn máa padà kíákíá.
Mo fẹ́ kẹ́ tún ọ̀rọ̀ yẹn sọ kó lè.
Ó ní màá reinstate ẹ̀ kíákíá.
Mo fẹ́ kẹ́ sọ kó lè bá yí àwọn yẹn.
Àníṣe ó ń sọ fún mi pé tí àmọ́ bá ń dààmú èèyàn.
Pancreas yẹn.
Pancreas Ẹ ṣe, wọ́n ní wọ́n máa operate ẹ̀, tí wọ́n bá sì máa operate ẹ̀, wọ́n ló máa ná 3 million kìíní kan 600,000.
tó secrete insulin.
Ó ti wá wá wa kò rí. Òun wá pè mí pé ṣé kí lèmi lè fi tọ́jú ẹ̀? Mo ní mi ò mọ. Torí àwọn regard mi gẹ́gẹ́ bí ẹni tó mọ oògùn lọ́lá yín. Ẹgbẹ́ tí mo mọ oògùn lóòótọ́.
Ọlọ́run ló lóògùn.
Àhà, èmi wá sọ pé mi ò mọ̀. Ló wá ní tí n bá ti fẹ́ wo àìsàn yìí, ó ní kí n lọ wá ẹ̀jẹ̀ rí àgbàdo, kí n kó mọ́ àwọn ewé kan, kí ó ní kí n ṣe é. Ó ní màá reinstate ẹ̀ gẹ́gẹ́ bí ìgbà tí kidney kan ti rà tá a kí àgbo fún, tí kidney mi sì tó sì tí kidney kejì náà sì wà òkè. Ó ní màá reinstate ẹ̀, ó ní kí n lọ wò. Mo àmá ti ṣe fẹ́ni méjì sí mẹ́ta lẹ́yìn ìgbà náà.
Tí ó dẹ̀ ṣiṣẹ́.
Tọ́lọ́run sì ní kó ṣiṣẹ́. Ọlọ́run bá gbọ́, mò ń sọ̀rọ̀ fún yín tó bá jábẹ́ aṣọ tẹ bá pè mí, màá kà fún yín, màá sọ bẹ́ẹ̀ ṣiṣẹ́ fún yín. Ẹ adígùn mọ́ làìsàn máa pààrọ̀ ẹ̀ òye yín. Tí mo bá ṣàlàyé ẹ̀ fún yín, tẹ bá kí àgbo yẹn fún ẹni tó súnmọ́ yín tẹ́ ṣe, mo wà nínú ẹni tí ó gbà ládá lórí pẹ́ nìyẹn apá dóòlà ẹ̀. Ládá yẹn ló ṣe pàtàkì sí mi, kì í ṣe owó tí màá gbà. Mo nílò owó lóòótọ́ o. Bá a ṣe ń wí tí mo ṣe rí láwọn kọ́sọ́mà, mo rí àwọn kọ́sọ́mà tẹ tì sí mi tí wọ́n bùn mí lówó tó tóbi tó sì bọ́ sásìkò. Àbí mi ò tí máa sọ ọ́ lẹ́ẹ̀kan? Mo rí tó bùn ọmọ mi lówó. Èyí tó wà lẹ́yìn yìí, ọjọ́ tí bàbá Ọ̀làǹdì yẹn fún mi lówó kan, ó wá fún ọmọ mi náà lówó fún kan. Ọmọ mi mo bá bá nu ilé ló bá yọ aṣọ ní bá ń jó. Ibrahim, kí ló dé? Ó lóun ò gba ₦500 rí lórí ìṣègùn. Ó lóun á gba owó tó tó báyìí. Mo ní wá o, Jésù fúnfún, mo lọ fún àǹtí rẹ̀ Kẹ́hìndé níbẹ̀ tó wà nílé tí ń wò ńgbà tó ń ṣiṣẹ́ o. Ńgbà wá gbowó mọ́ta, ó bá ní kó gba 2,000. Ńgbà ìyá dé, ìyá ní èló tó ń ó ní 2,000 náà lówó fún ìyá òun. Ìyá lòun ò gba 2,000. Ó ló ń bí ọ, àbí? Ó sà fún ní nǹkan tó wù lọ́jọ́ náà lọ́wọ́. Ẹ jọ, ṣé mi mo ṣiṣẹ́ sẹ́niyẹn lọ́wọ́? Ọlọ́run kàn ní kó wọlé Ọlọ́run mọ́ mi, àti pé àwọn ọ̀rọ̀ tá à ń pa yìí, Ọlọ́run ń sọ ọ́ dòótọ́ lára rẹ̀ tó ń rí pé òótọ́ ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni? So èmi ò gbà pé mo pé olóògùn ni mí, mo gbà pé Ọlọ́run ló lóògùn. Mo sì gbà pé ẹ béèrè pé báwo mo ṣe bẹ̀rẹ̀. Mo wá ní mo máa ń jòkó ti àwọn bàbá mi láti ìpìlẹ̀. Ó wá ní ọjọ́ kan, ẹnìyẹn wá hu eyín òkè lábúlé wa tẹ́ mọ̀ ẹ́ náà nù, abúlé rẹ̀ tí ń lọ ń bá bàbá òun, ibẹ̀ náà lábúlé wa. Around 1967 lọ̀rọ̀ tí mò ń sọ yìí. Wọ́n wá ní kí n lọ wájú àbárí awájọ díbẹ̀, wọ́n ní kí n máa gbẹ́ igi yìí, wọ́n ní kí n já ewé awá kì í lágbo, wọ́n wá ní kí wọ́n máa kán fa sọ̀bà kán fi jó eyín wọn. Ìgbà tí ètò ọwọ́ alẹ́, èrìgì ti hù bo eyín wọn, àwárí yín mọ́.
Ọ̀rọ̀ yín tó ń sọ yé mi o, bàbá. Ọ̀rọ̀ tẹ́ ń sọ tí yé mi.
Wọ́n lẹ́ni tó bá ti hu eyín yárè, wọ́n ní elépè ni wọ́n ní wọn ò gbọ́dọ̀ bá wọn ṣeré. Ọ̀rẹ́ mọ́mì mi wá nìyá ẹ̀, ọmọ rẹ̀ wá hu eyín òkè. Bàbá mi wá ní kí n tẹ̀lé òun lé àwọn. Àwa lọ hu egbò yẹn àti ewé yẹn níjọ́ náà. Àwa ṣe àgbo yẹn. Ó wá òru ẹ̀, wọ́n ní kó gbà sẹ́nu ọmọ yẹn báyìí. Ẹ wò ó, mo gbé kọ́ọ̀pù wọn wá gbóòórùn sẹ́nu ọmọ. Wọ́n wá fi aṣọ sí, wọ́n wá ba èrìgì yẹn báyìí. Ìgbà tó máa fi dalẹ̀, èrìgì ti hù síbo eyín. Náà wá ní eyín ti ká. Eyín ò kì í ká, èrìgì máa wá bò ni. Eyín yárè ò kì í ká.
Eyín wo náà pẹ̀lú eyín yárè?
Eyín òkè, ọmọ tó hu eyín òkè. Wọ́n ní tí wọ́n bá ṣépè fún yàn, ó tó wọn ò lè bá mú mọ́. Tó àwọn àgbàlagbà wá làwọn fẹ́ ká eyín, kò ṣeé ká o. Nítorí ọ̀hún ṣe mú kúrò ni. Ṣùgbọ́n èrìgì á wá bò ó, térìgì bá ti bò ó, wọ́n lé eyín ti ká kúrò nù. Àbí òye? Wọ́n wàá sọ pé ọmọ yẹn kò sí kan. Síbẹ̀síbẹ̀ fọmọ bá darúgbó, eléyín òkè ni. Tó bá àwa tá a mọ̀ la mọ̀. Tó bá tún ṣépè léèyàn, èpè yẹn ó tún ṣe bí ìgbà tó gbàṣẹ lé lọ́wọ́ ni.
Mo gbọ́ yín lọ.
Èpè yẹn ó ṣe bí ìgbà tó gbá olúgbòhùn dání ni. So àwa mọ̀ bẹ́ẹ̀ dáadáa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn awo wa wọn ò mọ tí mò ń try àti sọ yìí o.
Ẹ ṣe rí nǹkan kan tí mo kàn notice nípa yín ni wípé ẹ gbé ìwé wọ iṣẹ́ yìí.
Alihamudulilayi, Ọlọ́run ṣeun.
Kí ló dé tẹ́ fi gbé ìwé wọ̀?
Ha, Ànábì jẹ́ ká mọ̀ pé kò sí ìmọ̀ kan tó sọnù. Ó ní ká gbìyànjú àti wá ìmọ̀ títí lọ dé ìlú Sẹ́yìnù nílẹ̀ Lárúbáwá lónìí. Ká tíráfù ká wá ìmọ̀ lọ sí ìlú Sẹ́yìnù. Ó ní ara iṣẹ́ tá a gbà ní tá a bá ti jẹ́ onímọ̀. So ìrìn àjò.
Mo gbádùn yín lọ bàbá.
Ìrìn àjò ara ìmọ̀ ni.
Torí mo rí pé ìgbà mi àmọ́ wà tó yẹ pé àwọn babaláwo wọn máa fi oògùn ẹ̀tẹ̀.
Wo làpálàpá.
Wo làpálàpá.
Èmi ò ní ṣerú ẹ̀.
Torí wípé
inú mi nù pé bẹ́ẹ̀ ṣe bá mi ìwé náà lè bá ń wájú mi.
Torí pé torí ìgbà mi àmọ́ wà tó yẹ pé èyí ò ní hepatitis B, babaláwo ò ní mọ̀ túmọ̀ ẹ̀.
Wàláì.
Nǹkan tó ń pè ní hepatitis B.
Èmi ò sọ fún
babaláwo náà mọ̀ sọ pé aníbà náà ni bà ń jẹ́.
Màá ní kán lọ diagnose, màá ní kí ni wọ́n pè é fún wọn. Tí wọn bá rí wí, màá ní kán lọ sí hospital bábà kán lọ diagnose ẹni yìí. So tó bá dé tó bá fún mi ní reply, màá tún wá consult àwọn mi pé hello my doctor, wọ́n ní doctor kan sọ báyìí báyìí báyìí, ẹjọ́ kí ni wọ́n wí ní primitively? A ní àìsàn báyìí ni wọ́n wí. Tí bá ti mọ àìsàn bàbá, màá bá ti mú ọkọ̀ àìsàn, màá mú oògùn tí màá fi wò.
Lórí àìsàn mi wà tàn bá pè fún àwọn babaláwo míì tí wọ́n kàwé, wọ́n á ní aláwọ̀ gbé tutù.
Kì í ṣe gbogbo àìsàn ló gbé tutù. Mi ò sọ pé kò sí ètùtù, ètùtù wà o. Ètùtù wà o. Mo ní bàbá kan nígbà táyé dáa ní Mọdákẹ́kẹ́. Tá a bá ń lọ ní Gbọ̀ngán, tá a lọ sọ́nà Ìbàdàn, tẹ́ bá débi community school Gbọ̀ngán yẹn, tá a bá rìn díẹ̀ sísàlẹ̀, ah, òjò wọn máa pa Coca-Cola. Nígbà tí mò ń wí, bàbá kan wà ní Gbọ̀ngán yẹn, oògùn gangan ni bàbá yẹn, kì í ṣe olóògùn, òun gangan ní ijó oògùn, ó sì máa ń pa àyẹ̀wò tó dáa. Ìgbà yẹn àwa kàwé àti ìríṣẹ́, wọ́n kọ́kọ́ gbà mí lákọ̀wé fún àwọn oníṣègùn ẹgbẹ́ ẹbẹ̀ lọ fún bí oṣù díẹ̀. Bàbá yẹn ó ń jẹ́ Aṣírò Adéyẹyè, bàbá tèmi ń jẹ́ Aṣírò Adéyẹmí, ọmọ rẹ̀ kan jẹ́ Sulaimon, tèmi náà ń jẹ́ Sulaimon. Ẹ̀wọ̀n àmọ̀ bóyá bàbá wà báyà bàbá ò sí báyìí o. Ọlọ́run sì jẹ́ kémi àtọmọ yẹn ó rìnà kóra wa. Mo fẹ́ wáyọ̀ kankan ń wa lọ. Àbúrò yẹn ṣe pé campus la máa jẹ́ ńgbà náà. Now àwọn tí mo rí nígbà yẹn ó sún ẹ̀kọ́ fún mi torí mo fẹ́ sọ àwọn kankan dáhùn. Àtọ́dún yẹn ni mi ò ti gbà pé àtọ́dún yẹn ni mi ò ti gbà wípé ká sọ pé èèyàn kan ń yàlè kò wù mí wọn láyé, torí obìnrin kan wá láti Ìbàdàn, ó sì bọ́ sásìkò tó mi ti Ìlọrin wá sọ́dọ̀ bàbá. Mo wá ń palẹ̀ ilé iṣẹ́ mọ́ nídàájí, ló bá wọlé pàkàrà bá sílẹ̀kùn bá sí fún, ló bá ní bàbá ò fẹ́ ṣàyẹ̀wò ni tálejò yín bá lọ. Bàbá ní ta ni àlejò wo? Ó lè mi làlejò. Bàbá ní kì í ṣàlejò ẹni tí ò dá olóhùn náà ní bá kó 16 bá kó dání báyìí. Bàbá ní dà bá dà wọ́n ràn à ògùn dìgàrà olè. À mo ní ẹ ra mà, ẹ̀yin lẹ fẹ́ jalè ni àbí wọn ó jà yín lólè? Ó lọ́mọ bàbá ó lọ ti tíra ẹ̀, ó lóun gan lòun fẹ́ gbé nǹkan kí lọ́ọ́ gbé. Olórí burúkú kan ló fọ́ọ̀lù sọ́wọ́ òun, olórí burúkú ó ní hin níbo ní gbé lọ́kùnrin kan báyìí ní Ìbàdàn, ó ní báyìí ẹ̀sùn olówó lòun dòdì òun, ó lóun sì fẹ́ gba mọ́tò lọ́wọ́ ẹ̀. Mo ń ṣe mọ́tò mélòó ló gbé lẹ́yìn ọ̀kan náà ló ní tẹ́ bá gbà kí ni mo á lò.
Ó ní sèmi tí ń báyà ẹ̀ sùn. Ẹ̀kọ́ tí mo dì mú ń jọ́ náà nù tí jẹ́ pé ìwé jẹ́ ìtẹ̀ ọ̀pá tìlẹ̀ mi dò ní àárọ̀. Mo lọ́ràn mọ̀ dé. Ó lóun fẹ́ gba mọ́tò ẹ̀. Bàbá kí ló wá sí? Mo sì bàbá sì láìkí kó gbé ètùtù. Odidi ewúrẹ́ àwọn gbàgbẹ́ mo ti kọ́ ètùtù. Tí n bá tu èrò, tí n bá tu ètùtù báyìí, níbo lẹ́yìn wọn gbé ètùtù sí ẹ̀yin ọmọ mi? À níbí ibi tá a gbé sí náà rèé. Tó bá jẹ lórí mi, agbébọn gbé ètùtù síbi tí mo wà. Ṣèbí kí n ti tù ú ni, kó sì ti lọ, kó túbà kó sì tà sí. Wọ́n gbà á.
Báwo lẹ̀yin ṣe rí pé wọ́n ń gba ètùtù yẹn? Because I know you are very educated.
Thank you very much. Nígbà tá a bá ti débẹ̀, tá a bá nǹkan tá a fi lẹ̀ pé ẹ̀yin ìyá oúnjẹ yín rè, wọ́n sì ti wá jẹ oúnjẹ yẹn, wọ́n wá ṣẹ́kù. Tẹ́ bá débi ẹran míì, wọ́n jẹ kó egun kó egun, tàbí kó jẹ àjákù àjákù ẹran àjákù ẹran, àbí? Ṣùgbọ́n gbà wọ́n ti kó egun ẹ̀ tán àti pé wọ́n ti gbà á lọ. Very recent, èmi àtọ̀rẹ́ mi kan wá lọ ìlú kan. Ìlú yẹn ò kò wọ ẹyẹ òkè bí ẹyẹ ń bẹ, ikú òkè bí ẹku. Ló bá fẹ́ ọ̀rọ̀ lọ̀ mí, màá fọ̀ ọ̀rẹ́ mi yẹn hàn yín lọ́jọ́ kan. Tẹ́ bá wá, n bá tẹ̀lé débẹ̀. Mo ní wọ́n san màálù kan, wọ́n bá san màálù, wọ́n san màálù. Ìgbà tó kọ̀ tún la tá a lọ ọbẹ̀, ọjọ́ 2 náà ti dá tí ò ṣe. Wọ́n bá ní màálù ń yàgbẹ́. Mo ní kí wọ́n pa á, kán sì kún. Àwọn ká má jẹ ká fi dé o, ká má jẹ ńbẹ o, àbí? Nítorí bàbá tó jẹ́ ọ̀rẹ́ bàbá mi jẹun, tó bá pa ewúrẹ́ sílẹ̀ báyìí, á ní ọmọ òun gbọ́dọ̀ jẹ́ ńbẹ̀ débi tẹ́ni ọmọ òde ó jíjẹ o. Ẹni ọmọ tó bá jẹ, wọ́n ó tù mí tutù yóò kú ni o. Kò sí rọ́ńbẹ́ bàbá. Ó ti gbà yẹn ló jẹ́ kí n mọ̀ lànà ìlànà, mo tún mọ̀ lànà yẹn jù lọ́dọ̀ bàbá tí mo wí, tí wọ́n bá ń bẹ láyé kọ́lọ̀ ó bá lékún kẹ́ wọn, tí wọ́n bá ti lọ kọ́lọ̀ kó bá ń kẹ́ wọn. So mo á sọ fún wọn, ìgbà tí mo máa débẹ̀ lọ́jọ́ yẹn, mo á sọ fún kábíyèsí, kábíyèsí ó níhìn, ìlú yìí ó dẹ, yóò sì eku mọ ké bí eku, ẹyẹ ó sì máa ké bí ẹyẹ. Ṣùgbọ́n ètùtù yìí á ṣe màálù tá a bá fẹ́ pa ẹ̀ ní jẹ ń bẹ̀ o, ọmọ yín ò ní jẹ, ìyàwó Mo sọ fún kábíyèsí, mo ní ọmọ yín àti ìyàwó yín ò ní jẹ, mo lẹ́yìn ò ní jẹ.
Ẹ sọ fún kábíyèsí yẹn.
Wọ́n á ní ọmọ yín lè jẹ, ìyàwó yín lè jẹ. Ó ní tóun ò ní jẹ, ó ní ọmọ òun ò jẹ, ìyàwó òun ò sì jẹ. Ẹ béèrè pé bóun ni mo ṣe mọ̀ pé tutù ń gbà. Àwa dóríta yẹn, kí n sì tó kù ní wọ́n ti sọ fún mi, mo sọ fún mi pé tẹ́ bá fẹ̀yìntì lẹ́ẹ̀kan pé ẹ mọ̀ gbọ́rọ̀ kan.
Bí mo sì ń bọ̀ mbẹ̀ yẹn, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Mo sọrí, wọ́n ti sọ nǹkan kan fún mi nílé pé orírun ibi tí màá tẹ̀ mọ́lẹ̀ ní orírun ìlú yẹn wà. Wọ́n ń bọ̀ wá kọjá sílé ọba, mo ti wá ń wo omi yẹn tẹ́ṣẹ́tẹ́ṣẹ́ báyìí. Àṣé àmọ̀lú gangan nìyẹn. Mo á bi ọlọ́dẹ, mo ní ká máa ń pe ọlọ́dẹ kán bẹ̀rẹ̀ bá ń pe ìyálóde kán máa ń, mo ní bọ̀lá àmọ̀lú yìí wà, wọ́n láwọn ọ̀mọ́. Mo ní olúwawo ńkọ́, wọ́n kàn bá ń pè. Wọ́n mi ò pé olúwo o, bẹ̀ẹ̀ tó olúwawo mo pèrè. Níbo làwọn ìlú yìí wà? Ó ní kí n dà. Ó wá fi tí kò mí létí, ó níbẹ̀ náà la gbà wọlé. Ẹ ṣé, yóò dáa fún yín. Mo ní iṣẹ́ yín la wá tún ṣe, àwa ò wá ṣiṣẹ́ kankan bí o. Ẹ má rò pé wọ́n gba owó kan dé bíi tí ń bọ̀ àṣẹ tuntun. Bóyá sẹ́ni pé mi ò kọjá àyè, mo níṣẹ́ wọn tán ti ṣe tẹ́lẹ̀ làwa wá tún ṣe. Àwa pẹran, mo ní kán hà ní bó ṣe yẹ fáwọn onílùú. Kán sì mú ìtawà náà jẹ wọ́n fún wa lẹ́ran. Nígbà tó tó bí aago 1 òru la bá jáde, àwa gbé tutù yẹn lọ gbogbo ibi tó yẹ ká gbé lọ. Ṣé ẹ rí nígbà tí tutù ń bọ̀, ọmọ tó gbé tutù dání, adóríta yẹn. Mo ṣáà ń gbọ́ bí ìgbà tá a pé nǹkan já lu inú bó pòló pùrú gbòmù à mo wà débi tí nǹkan bẹ lónìí o. Ah, ṣé odò wà nínú ilẹ̀ yìí ni wọ́n láwọn ò mọ̀? Òkè yìí ló nǹkan ni. Ó jẹ́ mọ̀ pé òkè yẹn ló lọ́run fi dí odò, ló fi dé odò mọ́lẹ̀. Ẹ mọ̀ tí wọ́n á dáhùn sọ̀rọ̀ ẹ̀yìn ẹ̀kan. Ṣé ẹ rí torchlight tí mo mú dání, bátìrì tuntun, ọ̀kan tí mo tàn ní títì títì lọ bí sí òkè lọ́hùn yẹn. Mo sì ń wo gbogbo àwọn àgùntàn tó wà nílùú yẹn, wọ́n sì sẹ́ẹ̀tì wọn, ojú wọn sì kóná bámúbámú. Bá gbé tutù lẹ̀, olúwawo, olúọdẹ àti àwọn kọ̀ọ̀kan abájọ padà sílé ọba. Èmi bá bọ́ sórí bẹ́ẹ̀dì, mi bá fi mo ṣe sùn náà, mo ń rí àwọn nǹkan kan tó yàtọ̀ tí àwọn bàbá tí báyìí ti lajú rí bàbá mi, mo mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀.
Ẹ má rí bàbá yín.
Mo máa ń rí dáàdì mi lódìdí, mo máa ń rí lójú ayé mo ṣe dúró yìí.
Bó ló ṣe ṣẹlẹ̀ jẹ́dẹ̀ kọ́ ni o? Òkú tó ti kú mọ̀ ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, ńgbà míì wọ́n sì wà lára bó wọ́n ṣe dúró, bó mi ṣe dúró, wọ́n lè wà lára òbí kí n máa wò, kán wò mí báyìí, tí wọ́n bá ṣẹ́jú báyìí, ṣé mo mojú wọn gbà ayé wọn? Wọ́n ní wọ́n ṣe wọ́n nù.
Ṣé bí Yorùbá máa sọ pé òkú tó bá ti kú, wọ́n ní kì í bá láàyè ìwíjọ mọ́.
Wọ́n wí bẹ́ẹ̀, ṣùgbọ́n àpẹẹrẹ kò sí ní jẹ́ aláìmọ́sàpẹẹrẹ.
Bíi ti bò.
Òkú ó ṣe báyìí ń gbà mí, yóò náwó báyìí pé ó tó báyìí, àbí ọwọ́ pótónù, àbí?
Bẹ́ẹ̀ni.
Èyí tó ṣẹlẹ̀ lójú mi rí, bàbá tó bí ìyá mi kú, à ń bọ̀ láti fílẹ̀jì wa tẹ́ ẹ mọ̀ níbi tẹ́ ẹ ti lọ ń bá bàbá yẹn. Ọ̀nà àtijọ́ ni àwa fẹ́ rìn jáde sí ìlú kejì, kọ́nà kan wà ń bẹ, àwa pàdé bàbá. Ó wá ní sí bàbá mi ní àásà. Bàbá mi ní kò sáásà o, ṣùgbọ́n tẹ́ bá dábàá kejì mẹ́ ẹ bèrè ìyá alágbájá, wọ́n fún wa lówó, wọn ní ká lọ ra àásà. Mo ń sọ fún ìyá yìí lánàá pé mo mọ bàbá ìyá mi lọ́dún tí wọ́n kú, pé ṣùgbọ́n lẹ́yìn oṣù 8 nígbà ìyá mi tó mọ̀ pé bàbá òun kú.
Bíi tí bò kò tí ì yé mi.
Òkú yẹn ń bọ̀, ó wá pàdé wa ní kọ́nà yẹn, ló wá kí dáàdì mi dáadáa.
Níbi àbàdé àbàrí.
Ká tó dábàá rí. Ló wá kí dáàdì mi dáadáa, ó kí dáàdì, ó kì wọ́n, ó kì wọ́n, ó kì wọ́n. Èyí wá jẹ́ ìmọ̀ fún mi pé ẹni tí ò mọ bàbá mi rí, tí mo tún wò pé ò lè tó bàbá mi, ó kì bàbá mi lójú mi. Kí ló ṣẹlẹ̀? Irú àdánwò kí ni mo kàn yín? Àmọ́ ṣáà ń wo bàbá yẹn. Bàbá mi sáfún lówó kó lọ ra àṣà lọ́ọ̀kan. Òun náà mo fi ń kọ́ ni mo fi ń kọ́ ọmọ yín lẹ́ẹ̀kan pé mo béèrè kẹ́sẹ̀ kan lọ́wọ́ ẹ̀ pé ǹjẹ́ ó yẹ kán pa fóònù mọ́ olóore èèyàn lẹ́nu? It's a lesson for him. Àbí? Kó di dání bá kó di àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ káwọn náà ó di dání. Mo wá di nǹkan tí mo wí dání pé bàbá mi kan lọ kó lọ rà á sà lẹ́yìn òdì kejì, nítorí kan fún wọn ò ní. So la bá lọ, bàbá náà bá lọ. Tẹ nígbà tí ó lọ díẹ̀ bá ṣe àwa àtẹsẹ̀mọ́lẹ̀ à ń rìn, àwa rí mọ́. Mo wẹ̀ ẹ̀yìn mi ò rí lẹ́ẹ̀kín, mo wẹ̀ ẹ̀yìn mi ò rí lẹ́ẹ̀kejì, ẹ̀kẹta mi ò rí. Àwa bá yà sínú oko wa, oko wa ò sì jìnnà. Kódà ẹ̀kan oko wa lẹ́sprẹ́sì bá ṣe ń lọ òun. Àwa dóko, àwa jòkó, àsán kò tán, mo kásán àwọn amùsàn. Bàbá mi ní ǹjẹ́ mo mẹ́ta pàdé òun? Mo ní mi ò mọ̀. Wọ́n ní ṣé èèyàn ni? Mo ní ó dàbí pé èèyàn ni. Wọ́n ní Haúsá ni àbí Yorùbá? Mo ní ìmọ̀ mọ́, ṣùgbọ́n Yorùbá bàbá sọ lẹ́nu, bàbá tá pàdé sọ lẹ́nu. Wọ́n ṣe mo mọ̀ pé bàbá ìyá mi nù. Wọ́n bàbá ìyá mi ti kú. Níbo? Wọ́n ní nígbòho. Kí ló wá wá débì? Níbo ni wọ́n lọ? Wọ́n ní rinlẹ̀ lọ nìyẹn. Rinlẹ̀ lọ àbí kílẹ̀ mí nì? Wọ́n ní rinlẹ̀ lọ nu. Mo ní mo rógò. Mo ti kúrò lé ọmọ wọn ńgbà náà. Ó kú kù kẹ̀kẹ́ sáàkù lọ́dọ̀ bàbá pé àsókù ni bàbá gbé mi pàdé. Mi wá wọ́, mi wá sọ̀rọ̀ mọ́. Gbọ́n mo sáà dìda ni pé bàbá ìyá mi ti kú ọ̀rẹ́dì. Èmi rò pé bàbá délé rà á pè wọ́n pé bàbá ìyá mi mà ti kú. Àmọ́ sọ oṣù 6 ọdún kan bàbá mi ò sọ fún wọn. Kò sí ń ṣèṣin tó wó wà. Ogójì ọdún wọn ò lọlé. Kódà ọdún tí ìyá mi ó tún padà lọlé mi, mo wá mú wọn lọ tá a lọ kí àwọn àbúrò wọn. Ikú bàbá ti lé lọ́dún lógún ọdún gbà náà. Ikú bàbá ìyá mi ti lé lógún ọdún gbà náà. So mo ṣáwò títí mo ló dáa. Ìjókòó tìyẹn ló wá má mi lára. Ibẹ̀ mo ti wọ́n bá wá fẹ́ jókòó ní kan jókòó, tí wọ́n bá fẹ́ wá gbò kan lọ bá wọn wà. Tí wọ́n bá sì kan, èmi wọn ò sì wà báyìí, wọn ò sì kó dáná, wọn ajá kú mẹ́wàá jẹ́ yẹn bá mi. Egbò kí la wà ń? Kí ní tá wà ń? Kí la fi ṣe rí? Ṣe ń pé mi ò mọ̀ kọ́mọ́lè ní èdè tó yé wa, àbí? Màá wá gbé ìwé mi kan, màá pẹ́ńsù ẹ̀, màá wá kọ sẹ́yìn ẹ̀, màá wá kọ síbẹ̀. Ibi tí mo ti bẹ̀rẹ̀ oògùn nìhun. Mo wá kọ́ wá kíní kan kọ́mọ̀ ńgbà yẹn, mo máa ń ṣe oògùn àmúdó tó pọ̀.
Kí ló ń pè lógún àmúdó?
Tẹ́lẹ̀ pé àwa ọmọ kéékèèké àwọn yìí náà ti lé obìnrin ká àwọn eré tó wà lọ́dọ̀ yìí. Mo máa ń ṣe tó pọ̀, mo sì máa ń ṣe fáwọn ọ̀rẹ́ mi sínú wọn máa ń dùn.
Kí ló ń pè lóògùn àmúdó?
Omi sì ń jẹ́. Ká pé obìnrin pé tẹ̀lé mi ká lọ kó sì tẹ̀lé yẹn.
Ẹ kà dédé mú obìnrin lọ́wọ́.
Á ti wí ọ̀rọ̀ ìwújẹ́wújẹ́ sọ́wọ́ wa.
Lẹ́ẹ̀bà sọ. Ẹ sọ̀rọ̀ wújẹ́wújẹ́.
Wọ́n bá sọ̀rọ̀ wújẹ́ sọ́wọ́, ẹ bá gba ọmọ lẹ́ẹ̀bà máa lọ.
Yóò dẹ̀ tẹ̀lé.
Àwọn bàbá ni wọ́n máa ń tẹ̀lé yẹn. Èmi náà sì ráwọn tó tẹ̀ tí wọ́n ń tẹ̀lé ńgbà náà.
Ok, ẹ ti ṣe rí débi kóbìnrin tẹ̀lé yín.
Àwọn bàbá ń jẹ́ nínú àwọn oògùn tá a kọ́kọ́ wọ́n ní ahúnúbẹ́ lórúkọ tó ń pe dán, ahun bọ̀m̀bọ̀n lórúkọ tó ń pe ògùn, ẹlẹ́mọ̀sọ́ ògbéré lórúkọ tó ń pe oko. Ọ̀nà tí òrìṣà làárẹ̀ tí gbogbo ayé ń tẹ̀ orí lágbájá yá, mo fẹ́ tọ̀nà yẹn dìde tẹ̀lé mi wọn ká lọ.
Bàbá ẹ ní sùúrù.
Yes sir.
Ṣé ibi tẹ́ ń bọ́rọ̀ dé ń sìn, ọ̀rọ̀ yín ti ń change. Ẹ má jẹ́ kó change.
Ẹ ṣeun.
Bàbá, àmọ́dó yẹn, èyàn ò gba obìnrin mú, yóò dẹ̀
Èèyàn ti sọ, èèyàn ti pe ọ̀fọ̀ yìí sọ́wọ́.
Ọ̀ka máa wà lọ́wọ́ èèyàn.
Ọ̀ka ò sí lọ́wọ́.
Ṣé ẹni tí ò lóògùn yẹn ó lè ṣe? Ẹni tí ò ní oògùn yẹn tó bá gbọ́ ọ̀rọ̀ yẹn ṣó lè ṣe?
Ṣe rí ọ̀rọ̀ àwọn TikTok ti bà mí lẹ́rù. Wọ́n gba òun bàbá ẹlẹ́yẹlé, òun lókùn tí wọ́n fi ń safá báyìí. Bóyá mi ò tí ì sọ fún yín gbà tẹ́ ti wáyé. Wọ́n ti gba òun bàbá ẹlẹ́yẹlé, ọ̀fọ̀ bàbá ẹlẹ́yẹlé lókùn tí wọ́n fi ń tu TikTok báyìí.
Ẹ fi ń safá.
Bòdó fi ń safá lórí TikTok báyìí.
Bẹ́ẹ̀ mi tiẹ̀ wà used to, àwọn ọmọ yín wà used to, tó ń sáré wá gbé bá mi jànàjànà.
Pé kí n gbọ́ ọ̀fọ̀.
Ẹgbẹ́ ọ̀fọ̀ yìí, màá wá rẹ́rìn rẹ́rìn pé bẹ́ẹ̀ náà ni. Ẹ̀yin ẹ̀kọ́ ti yín lọ́tọ̀. Mo ní ìwé pẹlẹbẹ gẹ̀ẹ́dì mo fẹ́ pín lé wọn lọ́wọ́, ìwé ọ̀fọ̀ ni ó pẹ̀lú tí mò ń wá tí mo wí lẹ́ẹ̀kan.
Ìwé ọ̀fọ̀ ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni, òun fẹ́ ọ̀tọ̀.
Ohun ìfẹ́ ọ̀tọ̀.
Ibi mo dúró mi dùn pé ọmọ Mọ̀dẹ́kẹ́ ni ẹ̀yin lẹ́sìn ní mi fẹ́, ẹ̀yin lẹ́ni Mọ̀dẹ́kẹ́.
Ohun ìfẹ́.
Ẹ̀yin lẹ́sìn lóun fẹ́ wọn. Àbí? Wọ́n ní sahéré wò ó.
Sàhérè wò ó.
Sàràpà wò mù.
Sàràpà wò mù.
Omi tán lórí.
Omi tán lórí.
Ẹ̀jẹ̀ tán lọ́rùn.
Ẹ̀jẹ̀ tán lọ́rùn.
Tí àwọn bàbá bá ń lé olè lọ báyìí. Lágbájá tí mò ń lé lọ ilẹ̀ ṣubú.
Ẹ dúró, ẹ dúró bàbá, ẹ ní sùúrù, ẹ mọ̀ ọ̀rọ̀ ṣì wà.
Ẹ ṣeun.
Ṣe rí tí mo fi ń ṣe kinní ni wípé irú yín báyìí tẹ Ọlọ́run bá ṣe, tẹ bá dàgbà, tẹ bá gbó, tẹ bá dàgbà dáadáa, tẹ bá lọ bí àgbáre, àwọn àrọmọdọ́mọ mọ̀ gbá wọn mọ̀ bá ọ̀rọ̀ yìí lẹ̀.
Yes. Ẹ ṣeun. Ẹ ṣe.
Ó túmọ̀ sí wípé ẹ gbé lọ.
Yóò dáa fún yín. Ọlọ́run ṣe, bàbá.
Torí kéèyàn gbé kinní yẹn gẹ́gẹ́ lọ nìṣòro, a máa jẹ́ kí nǹkan máa dínkù, àti wípé ẹ sọ pé ọmọ yín nìkan ni kó jàǹfààní ẹ̀. Tí ọmọ yín nìkan bá jàǹfààní ẹ̀, àwọn ará àtà míì tó wà
Tí mo bá rí typing machine àti kí lẹ pé Photocopy machine.
Bẹ́ẹ̀ni. Photocopier.
Àwọn nǹkan tí mo wí tí n bá ṣe é, mo fẹ́ ṣe é sínú ìwé kí n pín fún àwọn ọmọ ẹgbẹ́ bàbá mi.
Bàbá, téèyàn bá ń lé olè lọ.
Ẹ o, tí ẹsẹ̀ ò bá olè yẹn mọ́, tó lè ti lọ.
Tó jìnnà.
Ẹ wà ẹ̀yin náà máa lè lọ, ẹ máa wí gbólóhùn yìí pé sahéré wò ó.
Sàhérè wò ó.
Sàràpà wò mù.
Sàràpà wò mù.
Omi tán lórí.
Omi tán lórí.
Ẹ̀jẹ̀ tán lọ́rùn.
Ẹ̀jẹ̀ tán lọ́rùn.
Ìwọ lágbá, ìwọ olè tí mò ń lé lọ ẹ̀, bí ọdẹ náà lẹ́yìn ààyè rẹ dé, ṣubú bí ọwà wọn.
Yóò sì ṣubú.
Wàhálà yóò ṣubú. Ẹ béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan pé ṣé ọfọ̀ àmúdó lè ṣiṣẹ́ láì jẹ́ pé èèyàn lóògùn lára? Ọfọ̀ lásán a máa ṣiṣẹ́.
Ohun ìfẹ́ a máa ṣiṣẹ́.
Yóò ṣiṣẹ́, bàbá.
Gbólóhùn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹni tí ìsú ọmọ babaláwo, tí ìsọmọ ológun, ó lè sọ̀rọ̀?
Tí a bá kọ, yóò sọ, yóò sì rí bẹ́ẹ̀.
Ẹ tó bá dédé lọ lé obìnrin tí ó yẹ kó lé lápá mọ́, tí ìyẹn bá jù ní ìgbàjú.
Ẹ ó jìyà, ó jẹ́ ìyà sèmù nìyẹn, ìyà sèmù nìyẹn.
Torí gbàmí àwọn àtẹ́gbẹ́ tẹ̀ bá ṣe tán, ọkàn dédé lọ rá bí ìyàwó sójà mọ́ tọ̀hún pé ìyàwó sójà ni, tí ẹ wá ká ọmọ ibi tí ó
Ẹ tí wọ́n bá kúkọ́ lù, yóò mọ̀ pé òun ò lóògùn jọ mi, kò ní gbọ́kàn lóògùn lọ tí yóò gbọ́kàn lọ́lọ́run.
Irú àwọn wo ló lè lórú nǹkan yẹn?
Ẹ ṣe.
Torí mo mọ̀ pé òun wà, ẹ̀yin gan sì mọ òun.
Ìyà máa jẹ ẹlòmíì débi òun jọ mi.
Bó o ní ṣe ṣẹlẹ̀?
Ẹ wo ọdẹ tí ń sọ́de, ó wá rẹ́ni tí ń já wíńdò, kò rí mú, ó lé wọn lé wọn. Bó bá yìí sọ pé fọlọ́pàá lọ́la pé wọ́n wá já wíńdò, ọlọ́pàá ó òun náà ni first suspect. Is the first suspect. Ẹni tó lọ report yẹn ni first suspect. Àbí wọn ó sì mú òun gangan. Ṣùgbọ́n tó bá rí báwọn tó wá lé wọn kìrìkìrì, tẹ́nìyàn àfẹrẹ́gẹ tó wá tó rántí gbólóhùn yẹn tó sọ fún, tó bá ti gbà mú, tó fi lé ọlọ́pàá lọ́wọ́, tẹ́mù pé ó ti mólè nù. Kò suspect mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ suspect ní gbogbo àwọn tí ń dárúkọ. Ṣùgbọ́n ẹni tó rí tó fà lé wọn lọ́wọ́ wọn, ó ti dọdẹ ńgbà náà.
Gbólóhùn tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan yẹn, ṣé ẹ ti lò rí?
Eh?
Tẹ́ bá lé olè lọ, gbólóhùn yẹn ti sọ rí, ẹ ti lò rí?
Nígbà tá a wà ń kéékèèké ní abúlé wa ń bẹ̀ yẹn, tó òde bá kan bàbá wa, àwa là á mọ́ ni wọ́n dà síta pé a lọ máa ṣeré ń ta.
Ẹ lọ mọ sọ́ọ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ sì mọ̀ pé a wà nínú ìgbà míì, a wà ní party, torí a máa ń ṣe party, unplanned party, àwa tá a jẹ́ ọmọ títì tí ń gbà náà, tí lára wa sì wà nù fíléèjì yẹn dì sẹ́yìn.
Tó jẹ́ irọ́ yín.
Tó jẹ́ gbẹ́ ni tó jẹ́ gbẹ́ wa. Tá a wá dé party, tí wọ́n bá sọ fún wọn pé ẹ wá o, àbọ̀dẹ̀ ń ta, tá a bá ti ń lọ, wọ́n ti mọ̀ pé àwọn dáràn lónìí, àwọn bàbá Súlè ló wà ń gbòòrò. Tá a bá wá ń lọ, tá a bá pé dúró, tó ọba ti dúró, ọdẹ ó sì lulu ẹ̀.
Só ti ṣẹlẹ̀ rí?
Ó sì ṣẹlẹ̀ rí dáadáa.
Bó ló ṣe ṣẹlẹ̀? Bó ló ṣe ṣẹlẹ̀?
Ajáde ń party, mo wá sọ fún wọn pé nǹkan báyìí ó ṣẹlẹ̀, nǹkan báyìí. Wọ́n ní rárá. Níjọ́ tá a bá padà lọ lípàdé, máa mú délé kábíyèsí. Níbi ilé kábíyèsí ńlá wa ń gbé. Ilé kábíyèsí táwa ń lọ, gbàtà ìdílé ń bára àwọn bọ́dà mi tí wọ́n ń sọ̀dẹ̀, wọ́n ti sùn. Làwọn ará àwọn ọmọ kan héhèhé, wọ́n fi rége, ń bá sáré tẹ̀lé wọn, wọ́n rò pọ̀ dẹ níbọ̀, wọ́n sá lọ. Mo wá fẹ́ attest sí táwọn bàbá kọ́ wa pé bẹ́ẹ̀ ni. Èmi náà bá sọ bẹ́ẹ̀, mo sì mú kọ ẹni ẹ mú kàn pé lágbájá ẹbí ọdẹ dùn àti ìdójú òde tá a fi délé wa, ó sì ṣubú síbẹ̀. Àsóòtọ́ lóògùn yìí jẹ́. Àti tí n bá fẹ́ mọ́ dọlọ́dẹ báyà sọkùnrin ni mí. Ó wá ní àbúrò mi kan, òun wá lọ sékòó ní nǹkan bíi 90, ó jẹ́ olúwa àbọ̀ríjì. Létà ó tún padà jẹ́ ọ̀ṣọ̀run àwọn RF. Ó tẹ̀lé ọmọ ẹ̀gbọ́n ló wà lórí ilé báyìí. Ìgbà tó wá dé kò tí wọ́n yàn pé ẹni tí ó lọ sí rúbẹ̀ yẹn ò ní jẹ́ ẹni tó jẹ́ ntù bí èmi. Ó wá ń fa ogun ẹ̀, Olúwa sọ fún bọ̀dá mi, kíní wọ̀nyí confam o. Kí ló mean by confam? Ó lóun ń lò ó ló sì ń rí bẹ́ẹ̀ o. Má pín fáwọn ọmọ, má já àwọn ọmọ jalè, dákun torí Ọlọ́run. Má kọ́ àwọn ọmọdé o, torí ibi tí ò yẹ ni wọ́n máa lò ó sí. Èyí tí mò ń wí, ọmọ mi kankan ò tí ì gbọ́ lẹ́nu mi rí.
Owó nìyẹn.
Sáré òwò tí mo pè yí, mi ò tí kọ́ ọmọ kankan rí. Mi ò tí ì kọ́ wọn lọ́la, ṣùgbọ́n tí ì kọ́ wọn dì sí. A sì lọ́pọ̀lọpọ̀ ohun tí ì tí ì kọ́ wọn rí.
Tí ẹ ti kọ́ àwọn ọmọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Torí mo mọ̀ pé ẹ jogún ohun tó pọ̀ lára bàbá yín.
Ọlọ́run ní ó wà, ó wà, ṣùgbọ́n mi ò kọ́ wọn torí kò sí nǹkan tí yóò jẹ́ ń kọ́ wọn ni pé ayé ti mẹ́hẹ̀ẹ́ báyìí. Àbí ọlọ́pàá kan mú ọmọ mi níjọ́ kan báyìí, wọ́n gbọ́ wà ní school, ó wá sáfù ní sáìdì lára ń bẹ̀ látàkùngbà. So ibẹ̀ náà wọ́n ti ní kó máa lecture àwọn ọmọ ibẹ̀ ló ti fẹ́ ìyàwó tó fẹ́. Ó wá bá wọn ṣe àwọn ẹ̀bẹ̀ kan, àwọn ìmùlẹ̀ kan sínú àwo, wọn bá mú wọn, wọ́n bá lọ tì mọ́. Mo tiẹ̀ sọ pé kó gbé fóònù fọlọ́pàá yẹn, ló bá ń gbé fóònù fọlọ́pàá yẹn. Aláàjì tó máa ń lo sẹ̀líkà kan báyìí, ó láìmọye aláàjì wà tó ń mọ̀. Mo ní that is it, mo mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n èmi náà ó mọ̀ mí, ṣùgbọ́n dákun fún mi ní a minute, màá kàn ọ́ la nísìnyí, màá wá plead fọmọ yẹn, ọmọ mi ni. Ó wá ń sọ fún ọ̀gá jáde tí mọ́lé ẹ̀sìn bàbá tí mọ́lé, n bá débẹ̀ màá sì yọ, n bá débẹ̀ wọ́n mo débẹ̀ Ọlọ́run, wọ́n sì nìkan lọ ti ọmọ yìí, táyé yìí náà ni wọ́n bá lọ tì.
Ọmọ kò táyé.
Táíwò yìí wọ́n bá lọ tì í mọ́lé. Táyé ní ọ jáde wọlé tẹ̀lé wọn. Mo wà ńbẹ̀, wọ́n ní eegun èèyàn wà ńbẹ̀, ẹ gbé lọ sí láàbù kẹ́ lọ test ẹ̀. Ìgbà tó tẹ̀ níjọ́ kejì, mo bá lọ, mo bá débẹ̀, ẹ̀lẹ́ òbó ni wọ́n ní kinní kan, wọ́n bá kò sí nǹkan kan ńbẹ̀. Wọ́n ní só yẹ kí n kó ọmọ nírú oògùn báyìí ní ìmùlẹ̀ oníhin. Bí mo sọ fún yín jọ́sìn pé ẹ̀bẹ̀, ìmùlẹ̀, àṣínà, ìtúwọ́, bẹ́ẹ̀ náà mo sì sọ fún wọn jọ́ náà. Mo mọ̀ pé ó attract àwọn míì. Wọ́n á ní eléyìí yọ mọ́ àlè ni. Wọ́n ní kí ni mo rí? Ẹ̀sùn ní kí ni mo rí? Mo ní ó yẹ kó sọ fún ọlọ́pàá tó mú pé kó wọ gbóyè kó lọ jáde nífẹ̀ẹ́.
Ẹ dúró.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ bẹ́ẹ̀ fún ọlọ́pàá yẹn Pé kí ọmọ yín kó sọ fún
ọlọ́pàá wàláhì. Mo ní kó sọ pé kó wọ gbóyè kó lọ jáde nífẹ̀ẹ́.
Kí wàá ní lóde tí sẹ́dá yóò níṣẹ́ yẹn lọ́wọ́ ni.
Ẹ̀rọ kó sì bá ẹ̀rọ kó sì bá débẹ̀.
Èyí lè sọ fún ọlọ́pàá pé kó wọnú igbó ìkọlọ̀ jáde ń bò mí.
Wàláhì bàbá, ẹ ránṣẹ́ ni yóò wọgbó lọ ni. Igbó nígbó lẹyẹ soko dé odò. Ẹ̀rí lọ̀gbá hàn hàn rin lórí igi tí fi torí igi wọnú gbò.
Àwọn gbólóhùn búkú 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 àwọn ìfẹ́.
Ee o. Gbólóhùn àfọ̀ṣẹ ni.
Gbólóhùn àfọ̀ṣẹ ni.
Bẹ́ẹ̀ ni yóò sì ṣe bẹ́ẹ̀. Mo sọ̀kan níjó nígbà táwọn èèyàn gbé nǹkan mi lọ. Mo ní ẹ dá lórí darandaran. Onígbèsè òye jẹ́ kó ń bẹ̀ jáde ọ̀sán, ọjọ́ tó lú ọ̀rán bá jáde lónígbèsè ẹ̀ máa bò. Abẹ́ ẹ mo lú ọ̀rán tí máa jáde pé mèmí báyìí, èsìsì ó bò ní onígbèsè ẹ̀ ló bò ó. Àfi dáràn sí wọn lọ́rùn kí wọ́n máa jẹ gbèsè ká ní yóò jẹ gbèsè kú ni. Wàláhì yóò jẹ gbèsè kú ni. Ṣùgbọ́n kí ìkà ọmọ pọ̀, bẹ́ẹ̀ mi ṣe lè gbé mi yìí, àwọn wọ̀nyí lè má lè gbé mi. Èmi mo máa ń wà considerate, kì í wò mí kéèyàn kọsẹ̀ rárá mi. Ìwù mí kí n paná ju kí n dáná lọ.
Ṣé ẹ ti dáná rí?
Ká pé èèyàn ṣe èèyàn ní Ká wá ránṣẹ́ sí.
Ẹ ti dáná wàhálà.
Èmi ò ní ṣe wàhálà, ṣùgbọ́n kàn ránṣẹ́ pé kó lọ bá àwọn èèyàn, kó lọ kọsẹ̀ lára bòmí.
Kó lọ kọsẹ̀ níbòmí.
Ee o.
Ìyẹn lè kó lọ kọ, ok, yọ lọ kọsẹ̀, yọ lọ kọsẹ̀.
Á ti ìlú bòmí. Ẹ ní mo ṣe sọ ọ́nú gbólóhùn ẹ̀yìn táwọn bàbá kọ́ wa pé ẹ dá lórí darandaran. Onígbèsè jẹ́ kó ń bẹ̀ ó jáde ọ̀sán, ọjọ́ olú ọ̀rán bá ti jáde ló ń gbèsè ẹ̀ bò. Ẹni tó ṣe nǹkan báyìí kó lọ gbé màálù, kó lọ gbé ewúrẹ́, kó lọ gbágùtàn, kí wọ́n lù lálùbọlẹ̀ látọjà wálé. Sáà tí lu omi àbàtì.
Yóò sì rí bẹ́ẹ̀.
Bí ó ṣe rí nù bàbá.
Ẹni tó bá ti mẹ́wọ̀n nǹkan nílùú èbó, ṣó ní gbólóhùn téèyàn fi lè yọ jáde?
Ẹ má jẹ́ tẹ́yìn, ó lé tutù, ṣùgbọ́n gbólóhùn ordinary gbólóhùn ò ṣe é. Nínú àwọn ọmọ tẹ fún mi, patient mi kan wà ń bẹ̀ tá a ṣe ń bẹ lọ́run lé lórí, kọ́lọ́run ó gbà á là. Kódà mo ń ṣe àdúrà fún bí níjọ́ oúnjẹ òní. Wọ́n gbé ọmọ kan lọ ń bì, ọba bí ìgbà náà wá ní tóun bá ti rọ́mọ yẹn, ó sì lọ di kírísítẹ́nì. Ó wà sí di kírísítẹ́nì táwa jẹ́ àfa. La bá lọ ẹ̀yìn odi, la bá lọ ṣàdúrà. Mo á pe àdúrà yẹn fún máa yẹn jẹ́ òní pé kí wọ́n bá ń yọ ọ́ lọ́hùn. Kò tí ì yọ. Ó tiẹ̀ ní wòlíì kan sọ pé oṣù 3 lòun èyí jáde. Èmi ò dájọ́ fún ọ o, ṣùgbọ́n fi ẹ̀mí rẹ tí Ọlọ́run pọ̀ jáde, ó sì jáde. Mo sì mọ̀ pé yóò jáde náà. Ó lè má ì jáde tì sí yìí o, torí pé ìpè mi tó bá ti wá rí anything pè mí pé ó ti rí báyìí, wọ́n ti ní mọ́ lọ lé o, àbí tí wọ́n bá ti ní ọmọ lọ lé, rẹ́pì náà fi mú lọ́hùn.
Nílùú èbó.
Bẹ́ẹ̀ ni mo ní wọ́n ó sì fi ọ́lẹ̀ lágbára lára.
Wọ́n ní kí ló kọ, wọ́n ló dáràn àgbààgbà mẹ́fà nífẹ̀ẹ́. Ló wá sọ ọ̀rọ̀ yẹn, wá sọ̀tàn yẹn, sọ̀tàn yẹn, sọ̀tàn ìtàn yẹn la máa fi gbé ètùtù yẹn. Ó wá ní ìgbà tó ò rí àgbààgbà mẹ́fà tó ń ṣẹ̀ lòun dá ọ̀ràn tó ń dá ẹ̀. Ẹ wá torí Ọlọ́run, nígbà tó ti dáràn àgbààgbà mẹ́fà tó sì ti fi kankan báyìí bẹ̀ wọ́n, ẹ jùlẹ̀, jẹ́ ó máa bá tiẹ̀ lọ. Wọ́n ó sì filẹ̀ lágbára Ọlọ́run.
Bàbá, nǹkan tí máa ń mú mi fọkàn balẹ̀ ni pé kẹ́ ẹ fún yẹn lóògùn, kẹ́ ẹ dẹ̀ test ẹ̀, sódà bẹ́ẹ̀.
Ó dáa bẹ́ẹ̀. Mo máa ń sọ fáwọn.
Torí mo mọ̀ pé nǹkan fẹ́ fún mi mo á test ẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run.
Tí ẹ bá fẹ́ test nǹkan, ìyẹn lè test ẹ̀ láti ara ẹran.
Dáadáa dáadáa. Mo rò pé gbàtà sọ̀rọ̀ òkànjọ́ ní mo ní kán lọ fi lo ewúrẹ́, àbí? Abẹ́ filẹ̀.
N sì mẹ́ lọ́jọ́ yẹn. Ẹ fi lu ewúrẹ́ yẹn àbí? Kí ló ṣe ewúrẹ́ yẹn? Ó ṣubú lulẹ̀.
Kódà òun ló rẹ̀ kéde.
Bẹ́ẹ̀ ṣubú lulẹ̀, kò lè dìde mọ́.
Òun ni mo ní òun ló sin oògùn yẹn. Èmi kọ́ ni mo bá ṣe, òun ló bá ṣe. Tí n bá fẹ́ purọ́ ni màá lè mi mo lọ ṣe, mo ti ga jù yín lọ. Mo ní kó lọ ṣe, ó sì na ewúrẹ́ yẹn, ewúrẹ́ bá ṣubú, ó sì gbá ń parí, ewúrẹ́ bá sì dìde padà.
Ok, bó ṣe fi ọ̀ka yẹn ní ewúrẹ́ yẹn ṣubú.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá ti wá fẹsẹ̀ gbá ẹsẹ̀ ẹ tẹ́ ẹ bá fi gbá padà, yóò tó dìde padà.
Yóò dìde.
Ewúrẹ́ yóò dẹ̀ ní okú.
Kò lè kú. Mo bìlífù pé ó ṣeé ṣe kó mo bìlífù pé ó ṣeé ṣe kí tiyín sì wà lọ́wọ́ ẹ̀ bá.
Ẹ yóò fún mi, ọmọ mi ni. Òun náà ó kún ara ọmọ tí mo fẹ́ràn jù lọ́dọ̀ yín torí ara ẹ̀ balẹ̀ díẹ̀.
Bàbá, wọ́n ní àsọdẹ̀ lóògùn ọ̀kà.
Asọdẹ̀ lóògùn ọ̀kà.
Tó ń tọ̀ máa kúre kò ní sùn rè.
Kò ní sùn, ní kúre, kò ní sùn rè bẹ́ẹ̀.
Wàláì tàláì, wàláì tàláì. Mo máa ń gbé ògo fún àwọn ọmọ ìlú mi, àwọn ọmọ Ìgbòho. Wọ́n kó ọkọ̀ fàyàwọ́ bọ̀, wọ́n wá dé Iléṣà, wọ́n á dá wọn dúró. Ọmọ mi kan ní wọ́n á dúdú ní kán máa sáré lọ́dọ̀ mi, wọ́n á dọ́dọ̀ mi wá ní bá mi ṣé ká yẹ̀ wọ́n sáà ni? Dákun, olówó orí mi, ọkọ mi, wọ́n yẹ̀ wọ́n sáà torí ẹ mọ́ yẹ̀ wọ́n sáà.
Ayé pé tẹ bá lọ sí ìbáyìí tó ẹnìkan bá kẹ̀ dédé jù gbà tí sí ẹ mọ̀ bọ̀ lé ni.
Ní mọ̀ bọ̀ lé jẹ́jẹ́ ni.
Ẹ kí ni wàá padà ṣẹlẹ̀?
Kò sí nǹkan tí ó sẹ̀yẹ́ ẹ̀ pé mi ò ní nǹkan kan. Ẹ kàn sọ fáwọn ọmọ pétọ̀ ẹ bá ń wí nǹkan fún. Kó bóyá kó torí bọgbó, bóyá kó máa sùn, bóyá ká rẹ̀ ó kó kárẹ̀ olùmọ́lẹ̀, àbí?
Ẹ jẹ́ wọ́n lè rán nǹkan sí yàn.
Dáadáa. Òun náà ni wọ́n máa. Mo ní ọ̀rẹ́ mi tí mo ní màá fi hàn yín, ó wá dé ńjọ́ náà, ó ní wọ́n sọ pé kí ni wọ́n máa ń pè wọ́n ṣe fún yàn, wọ́n mi létí tí wọ́n sọ pé nǹkan ló ọfà, ó ní wọ́n sọ pé ọfà. Àwọn bìlí pé mo ju àwọn lọ ń gbà mí. Mo ní ẹ jù mí lọ, èmi ò ju yín lọ. Wọ́n wá ń bi mí, akọ̀wé, kí ni wọ́n ń pè lọ́fà? Ọfà. Ó ní ṣàìsàn ní jẹ́ bẹ́ẹ̀ ni. Mo á gbé owó òwe, mo á wo owó títí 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 títí, ìrìn àìsàn ọfà. Lẹ́yìn oṣù 6 mo wà lórí Richards yìí, kí ni wọ́n ń pè lọ́fà? Ó wá dọjọ́ mo ti ka gbogbo òwe ìwé tiẹ̀ tí sùn, mo wá jòkó, mo ṣòkó jòkó lọ́sùn, bá kówé sọ́dọ̀ ní nǹkan bí aago 1 òru. Mo bá wò, mo wá rí apàgùn, mo rí aporó, mo rí apàṣẹ.
Ó wá kọfà.
Ìwà rọ́fà, ìrápọ̀fà. Mo wá wò títí títí títí, mo rí apèdì, mo rí àpèta. Mo ṣáà ń kàwé lọ, mo á ń ka ìtumọ̀ rẹ̀ lọ. Ìgbà tí mo débì kan, mo wá rí àpèta pé oògùn tá ń pè lápẹ̀ta, ó dàbí ìgbà tí ọdẹ tó ń lọ ìgbẹ́ tó kó ọfà kọ́rùn, tó wá rí ẹran tó wá yan tó ta ọfà máa pa oró ọfà tó ti wá wà lára ẹran yẹn, yóò di dandan kó máa bá ẹran jà, kó sì pa ẹran wọn. Mo wá pe ọ̀rẹ́ mi Fúlàní, ó níhìn, mo ní mo ti mọ ọfà lónìí, àṣé àpèta náà ní jọ́fà. Ó ní mo fi ń dá yín lóhùn nísìnyí wípé ọfọ̀ náà ní àpèta. Ọfọ̀ ọ̀rọ̀ ọ̀fẹ́ náà ní jẹ́ àpèta táwọn àgbà ó máa sọ tí ó sì máa ṣẹ lójú ẹsẹ̀.
Ohun ìfẹ́ náà dẹ̀ mọ́ fi sọ.
Ohun ìfẹ́ náà ní, kì í ṣèdè Ifẹ̀ o.
Mo mọ. Mo mọ.
Torí ẹni tó bá gbédè Ifẹ̀ dáadáa, wọn ní bàbá oníṣègùn kan ti sọ pé òun Ifẹ̀ náà ní ó dáa, ní ìbámu sọ pé lẹ́nu wa ọ̀rọ̀ adélé Ọlọ́run jẹ́ kẹ́ ẹ délé láyọ̀ ń ti yín. So ọ̀rọ̀ tí wọ́n bá ti sọ, òun náà ní jó òun fẹ̀, òun náà ni ó sì máa tẹ̀ ló ń tọ̀ ń káàkiri. Òun náà ni òjì ó bá ní kò ní débi tí ń lọ, kò ní débẹ̀ náà.
Àwọn gbólóhùn lẹ tó mọ̀? Torí mo mọ̀ pé gbólóhùn ọ̀pọ̀ lẹ́nu ọmọ bàbá. Àwọn gbólóhùn lẹ tó mọ̀ tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè fi kẹ́kọ̀ọ́? Àwọn gbólóhùn lẹ tó mọ̀ tí bàbá yín mọ̀, tí bàbá yín kọ́ yín? Torí tẹ bá sọ pé ẹ̀ mọ̀ gbólóhùn mi, bóyá ó sápá yín lórí ni, gbólóhùn pọ̀ lẹ́ máa mọ̀.
Sígbàsígbà tó yọra rẹ̀ mí díẹ̀ báyìí, Èmi máa ń jí pẹ̀lú gbólóhùn ni.
Bó lè ṣe máa jí?
Torí ó rọ̀ mí lọ́rùn.
Bó lè ṣe máa jí pẹ̀lú gbólóhùn?
Pé mo bí mo bá ti lè ṣe báyìí náà, màá sì rántí, máa rántí. Orí ńgbà tí bàbá wọn lẹ́nìkan, wọ́n ní wọ́n ń dààmú ẹnìkan. Wọ́n wá gbé wá sọ́dọ̀ bàbá mi níjọ́ náà. Bàbá mi wá kọ kìnìún yẹn sínú ìwé fún mi, wọ́n ní kí n lọ lo oògùn yẹn fún. Mo ti tẹ fáyẹn sínú pépà. Wọ́n wá ní kí n máa kà á fún. Ìwé àdọ̀bálẹ̀ kà ni mo sì wà ńgbà náà. Wọ́n wá nítorí kí n má bàa rírò èyí mọ́. Mo mú dẹ wẹ́rẹ́, mo fi ṣèkéré. Èjìgbà ilẹ̀ gbaragada mo fi ṣẹlẹ̀kùn àṣẹ. Òun ló dífá fún ìyá mi ò tó rẹ̀ fún wọn tí olóhùn gba ẹ̀ Ògún. Ògún ní tó bá ṣe bẹ́ẹ̀ ni olóhùn fi wọ́n sípè márùnlé márùnlé. Ògún ní tó bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi wọ́n sípè márùnà márùnà. Ògún tí tó bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi wọ́n sípè márùn sùn márùn sùn bí sùn ṣe ń rún nínú òkun. Ọ̀rúnmìlà àjànà ó ní bí ìṣe tó ń kọ́. Ó ní sojú onílà nílá sí kó sojú oníkànnìkan sí wẹ̀wẹ̀ ẹ̀yẹ. Ó ní ìran ahun ní tó bá ti ń rájò ó ní yóò dílé ẹ̀dá lé ìran ìgbín tó bá ń rájò ó ní yóò fi lé ẹ̀sẹ̀ rù. Wọ́n ní wọ́n jẹ́ akọ ẹ sí. Ọ̀rúnmìlà ni wọ́n máa jẹ kó àṣẹ ọlọ́lá gẹ́mọ ni wọn ò gbọ́dọ̀ jẹ arọ ní tẹ́sẹ̀ méjèèjì bọ́ bàtà bá ọmọ ọdún màmú lọ sọ́run. Ó sọ́lá perí mi níbi àjẹbọ̀ abá dẹrù ọmọ bá kú lọ. Àjẹ́ ló perí mi níbi àjùbọ̀ abá kó dẹrù kó máa bá kú lọ. Ológun ló perí mi níbi àjùbọ̀ abá kó dẹrù kó sì máa bá kú lọ. Kó ń sóde mi. Ikú tiwọn ló yá, tèmi ò tí ì yá. A bá parí ẹ̀ ní a bá máa ṣeré wa. Tó bá ti lè lo bóyá ìyẹ̀rẹ̀ òsàn ni bóyá àtàrí wa ti jẹ́ tó ṣe bó ṣe yẹ kó ṣe, ó ti dolóògùn nù. Tí wọ́n bá kọjú dà, ó tọ̀ ń gbọ́jọ́ kú tiẹ̀ nù. A máa ń wẹ́ ẹ̀wẹ́ díẹ̀ tí ó bá sígbà tí ó ra tẹ̀yàn díẹ̀ báyìí. Ṣùgbọ́n mo mọ̀ pé a kàn fi ilé yìí náà láàánú lẹ́sìn ni.
Tẹ́ bá wò bàbá, Aláàjì ni yín.
Ẹ ṣeun.
Kí lẹ wá dé? Ó yẹ kálájọ Kùránì nìkan ló yẹ kẹ́ máa wọ́ kiri.
Ẹ ṣé.
Kò yẹ kẹ́ tiẹ̀ dédìí ìṣẹ̀ṣe rárá.
Yóò dáa fún yín. Ẹ rí tí ò bá ṣe pé kò sówó lọ́wọ́ mi, bá pé kémi yóò jọ lọ sígbòho lọ́la. Alókù kan tá a ṣe lọ́lẹ̀, òkú ọ̀jẹ̀ ni. Ọ̀nà bílé bàbá wa, ó wá kú. Ilé tí mo lọ láti tí mo lọ lọ tí mo yálé, wọ́n sì tán sí ìgbàlẹ̀. Tẹ́ ẹ rí ìran ó béèrè gbogbo ohun tá à ń wí yìí. Àbí òye yín? Ìran ò gbọ́dọ̀ mọ́ béèrè pé ẹni tó bá gbé ìṣẹ̀ṣe rẹ̀ jùnù tí ò ṣe, nígbà tí ó bá yẹ kó rí jẹ tí ò rí jẹ, tó yẹ kó rí mu tí ò rí mu, tó yẹ kó rí ná tí ò rí ná, kó rí lò tí ò rí lò, wọ́n wàá sọ fún pé kó lọ bọ òòṣà tí bàbá rẹ̀ ní. Egbò tọ̀ràn nù. Àbí òye yín?
Ìgbà míì àmọ́ wà tẹ́ pé èèyàn ó yẹ kó rí jẹ tí ò ní rí jẹ.
Dáadáa, ọwọ́ ọrú ẹni bẹ́ẹ̀ ò ní tẹnu ńgbà tó ti ju ìpìlẹ̀ṣẹ̀ bàbá tí ẹ̀ sọnù àtìyẹ́ wọ́n wà ní kó padà.
A jẹ́ pé Quran dúró lọ́tọ̀, ìṣẹ̀ṣe dúró lọ́tọ̀, Báíbù dúró lọ́tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ níwọ̀n. Ẹ̀rí tí wọ́n ní ayé la bá fá, ayé la bá wọ̀n lé, ọ̀sán gangan nígbàgbọ́ dé o. Àbí? Lóòótọ́, nígbà tí a wà ní elementary tá a kàwé kan, wọ́n fún ní ìwé kan Yorùbá poetry báyìí, tí nígbà tí àwọn òyìnbó gbé ẹ̀sìn Kìrìsìtẹ́nì dé, wọ́n wá ń lùlù kìnìún kan, àgbẹ̀ àtúngbèdé o kìnìún kan, wọ́n ń lùlù gbàgùdù gbàgùdù níjọ́ náà lọ́hùn.
Gbàǹjo mo gbèdé lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́.
Ẹ òun wá kọ, wọ́n gbèrú ìwé yẹn náà wá fi ń kọ́ wa ń sùkú gbà náà. Kò sí nǹkan méjì tí wọ́n fẹ́ ká sí gbà náà, wọ́n fẹ́ ká tẹ̀lé jóun kọjá lọ sí ṣọ́ọ̀ṣì. Mo mọ ọ̀rẹ́ mi mẹ́ta tó tẹ̀lé jóun lọ, Ṣàìbù Ajétọ́mọbí, ibi tó bá wà báyìí lọ́dọ̀ bá ń ṣàánú ẹ̀, a jọ lọ sí skul ní Òṣogbo ni, ó bá lọ di CAC. Kò pẹ́ tí wọ́n yìí fún ní pásọ̀ ní ṣọ́ọ̀ṣì. Àwa kan pé ìmáàmù tó bá jẹ kò pọ̀ nínú 40 àbí 100 ìmáàmù tí ó jẹ tí ó wà lìjánà, torí kò sí tí àní jinra wa lẹ́sẹ̀ jẹ.
Mi ti bò.
Ẹ̀yin fẹ́ jẹ́, èmi náà sì fẹ́ jẹ́. Ìsẹ́dà kí n bomi lẹ̀kẹ́ yọ̀ ṣubú kẹ́ jáde mọ́lẹ̀, bó ṣẹ̀ṣẹ̀ ríro lásán, àbí wọ́n sá ní ìmáàmù tí ń bọ̀, ó jásẹ̀ mọ́lẹ̀ ẹsẹ̀ ń ro, àbí èmi mo sì dá mi lẹ̀. Ṣé mo ṣe adínàbò òfùkú fún yín kọ́ àbí mi ò ṣe? Àti bẹ́ẹ̀ mo fẹ́ kó di pé kó escalate, kó má di pé.
So ẹ lè sọ fún gbogbo àwọn babaláwo pé ká lọ máa kàwé.
Ha, bó tún ń gba ẹnu àwọn bàbá wa sọ fún wa, gbogbo wa kárí pa tọ́ ọmọ kó lè fún wa nísinmi, torí mo ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nísìnyí. Ìbá àwọn tí mo ní school ni wọ́n lọ jù. Táyé graduate ni, àbúrò ẹ̀ tó tẹ̀lé graduate ni, ọmọbìnrin Àlàbá tó sì kẹta àwọn Táyé nurse, ó ṣẹ̀ṣẹ̀ parí nursing ní báyìí, licensed nurse.
So ẹ dẹ̀ fi wọ́n sójú ọ̀nà ṣẹ̀ṣẹ̀.
Ah, ẹni tí ń ṣe nọ́ọ̀sì, mo ti jẹ́ ó mọ̀ wípé tó bá fẹ́ gbẹ̀bí, tí ò bá ti ṣe dáadáa, tètè lọ já ewé báyìí.
Ó gẹ́ ti sọ fún.
Mo ti jẹ́ ó mọ̀, máa ní ewé ọyọ́ nítòsí, máa gbó lásán, kó máa gbé fáboyún kó máa mú. Tí ò bá ti kórìíra yìí sílẹ̀ ní ó fi bímọ. Ọyọ́ lásán, ọyọ́ lásán. Àbí ṣé ẹni tó bá lóun ò lè jò oògùn, mo sọ́ọ̀rì, ṣèbí ń jẹ ewédú tẹ́lẹ̀, àwa gbo ewédú, àwa ní kó dààmú, ṣé ìsọkọ̀ ló dààmú?
Mo gbọ́ yín lọ.
Àwa ní kó da ewédú mu, ṣé ó ṣẹ̀ṣẹ̀ jẹ́ àlejò fún ni?
Láíláí.
So tó bá ti mú wọ́ọ́rọ́wọ́ lọmọ yẹn, ó dẹ̀ wá. So mo dẹ̀ tún kọ́ láwọn nǹkan míì, àwọn nǹkan míì, àwọn nǹkan míì. Tá a bá sì mú àwọn èròjà míì, tá a bá sọ, tá a bá gún wọn mọ́ṣẹ, ká sọ pé orí ń fọ, wọ́n ti wò ó wò láti jọ́, tá a bá ní kó máa fọṣẹ ń fọwọ́ báyìí, pẹ̀lú ògo Ọlọ́run, orí òun sì lọ. Kápẹ́ orí ń fọ yẹn, á fi ọṣẹ fọwọ́, orí lọ. Inú rùn yẹn, á fọṣẹ fọwọ́, inú lọ. Ẹ dákun, ṣé májíìkì kan náà jù yẹn lọ ni? Kì í ṣe orí ṣọ́ọ̀ṣì lára àbórí mọ́ṣáláṣí ká wá pé ẹ máa gbé ìnira ìṣòro yín bọ̀. Àwa ò wá oníṣòro. Ẹni tí Ọlọ́run tí àwọn táyé gbámú tá a fẹ́ túlẹ̀ làwa ń wá. Àbísẹ̀ àní kí wọ́n kàn túlẹ̀, ká sì bẹ àwọn ìyá àti àwọn àgbàlagbà ń pé ẹ dákun, ọmọ yín ni kò mọ̀nà rìn ló fi ṣe, ló fi tẹlẹ̀ báṣubàṣu, ó tẹlẹ̀ lódì ni, àbí ọlọ́mọdé àtẹlẹ̀ lójì. So tá a bá kìlọ̀ fún wọn, tá a sì ti jẹ́ kí wọ́n mọ̀ lẹ́dúkéṣàn, tí wọ́n sì kọ́ wọn nílànà yẹn. Mo rántí gbà tá a wà ní primary, wọ́n ní bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ kí ọjọ́ rẹ kí ó lè pẹ́ lórí ilẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ, àbí? Tí n bá ṣe Christian tí mo sì ka irú àkọ́sórí òun, ṣé mi ò mọ̀ pé kì í ṣe bàbá tí ó bí mi ni wọ́n ń wí? Gbogbo ẹni tó jù mí wọn lọ ni wọ́n ní kí n bọ̀wọ̀ fún. Àwọn tó lọ́n sì dá mi dúró tì níbí, wọ́n mọ̀ pé mi yájú síyàn. A lè wà ń pàdé bá gbogbo ògùn tá a lè wò ká kó kọ́ra kí àwọn àgbà yẹn wá behave, kí wọ́n á sọ pé bàbá ẹ kọjá àyè yín o, kò yẹ kẹ́ ẹ wí báwọn. Ń lọ sọ pé bàbá ẹ fẹ́ fàgbà yẹn wá jẹ, àbí? N ti bá ẹ wí bẹ́ẹ̀, wọ́n á ní Ìgbòho ti bínú, ó ti bínú ni wọ́n ò wí. Lẹ́yìn yẹn, wọ́n lè máa fi àìdí àbẹ̀ mí. Tèmi náà láti dìde, bàbá ẹ má bínú, ẹ̀kan òun àjẹ́ ó tán síbẹ̀ yẹn o, àbí? So képo kóhó tútù wọnú o, ẹ má bínú, ẹ dákun. Á sì bẹ̀ wọ́n, á sì kúrò lórí ẹ̀. Kì í ṣe pé ká wá dìde ká wá tàka síra pé bàbá mi kúkú jù ọ lọ. Rárá, kò sírú ẹ̀ rí. Èmi ò tiẹ̀ nírú oògùn wọn yẹn, torí mo ti gbọ́ lẹ́nu bàbá mi tí wọ́n ní ìdílé tí bá sọ ẹta, ọdún tí wọ́n bá sọ ẹta, tí wọ́n sọ ẹta, tí wọ́n kàn sì lọ wá igi ìbẹ́pẹ sọ tàbí igi oko, gbogbo ọmọ wọn ní ògbóná ní gbóná ó dà láàmú lọ́dún náà. Bó ṣe pọ́ta náà ni wọ́n máa ń sọ tẹ́lẹ̀.
Gbogbo ilé tó bá mọ́ ta, tó bá mọ́ sọ̀yàn láta.
Bẹ́ẹ̀ ni, ọmọ mi wá wà.
Àwọn ìdílé kan wà tó máa ń sọ̀yàn láta.
Àwọn kan wà tó jẹ́ pé they are destined to die to ọ̀tá sísọ. Tí wọ́n mọ̀ jù nù, wọ́n mọ̀ ògùn ẹ̀ta sísọ. Wọ́n wá sọ atari mọ́ọ̀yàn, ẹsẹ̀ rẹ̀ wú, ẹnu ẹ̀ yẹ̀. Èèyàn kọ́, kì í ṣe yẹn náà ń pè lóògùn. Ṣùgbọ́n ẹni tí àìsàn dáwólẹ̀ tí ọ fún lóògùn tó dìde tí ń rìn lọ, òun ní òkè ọ̀njọ́ kejì, ẹ̀ ṣeun ní àná mo dúpẹ́ o, àbí? Lábẹ́ ṣeun àmì àná mo dúpẹ́ òun, òun lóore wà. Wọ́n ní ọjọ́ tá a kú là á dèrè, èèyàn ò sunwọ̀n láàyè. Mo wá ń wò ó, Quran ní àyátùbí lámọ́lì, irọ́ kìí ṣe òun ni mo fẹ́ sọ. Ó ní ẹwà yìí, ó ní iná mọ̀rìmọ́rì wàdí sùn bá dà á fàkún àdìsá àzàní àmọ̀lẹ̀ màháwà. Èmi ò wá fẹ́ lòun. Mo ní bá iná mọ̀rìmọ́rì wàdí sùn àyà tó hà ńgbà tá a wà láyé nǹkan ká máa jẹ́ ìtàn, àbí? Kí wọ́n pé lágbájá ṣe dáadáa pẹ̀lú wa, a ó ṣe báyìí ṣe inú mi dùn níjọ́ tí mọ̀mí mi kú bí ní August last year. Tẹ́lẹ̀ ń sọ pé níjọ́ kan orí òun wú, ẹsẹ̀ òun wú, òun sì sáré dọ́dọ̀ Aláàjì Ìgbòho, wàhálà kíákíá ló sì bá òun wá gbòó, ó sì ṣẹlẹ̀, òun pèèyàn wá láti hospital, wọ́n sì wá, àwọn sì rówó sàn. Àṣeyàn á máa rí ohun tó ṣe lọ́jọ́ ayé ẹ̀ tó bá ṣe dáadáa, tó bá ṣàìdáa náà ṣe á máa rí bẹ́ẹ̀. Ọjọ́ yẹn mo wá sọ fáwọn ọmọ pé jọ ẹ tẹra mọ́ ojú ọ̀nà tá a tọ̀ lẹ̀, ojú ọ̀nà tí bàbá mi gbà. Bàbá mi ti dé Lípànù ní 1940. Bẹ́ẹ̀ ni, nínú àwọn ìwé ilé tí mo rí, wọ́n gbàwé ní 1940 ní Lípànù. Wọ́n sì wà ń bẹ̀ ní year 2025, àwọn year 2005 lọ́tọ́ kú. Wọ́n sì gbàwé yẹn continuous like that. Eh?
Oògùn náà sì ṣe títí dìgbà náà. Mo tún rí lára àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n jọ ṣoògùn lẹ́lújì tá a tún pàdé.
Tó jẹ́ irọ́ wọn.
Tó jẹ́ ẹgbẹ́ wọn.
Àwọn yóò ti dàgbà.
Àwọn ẹ ti lọ, gbogbo wọn ti lọ, àbí bàbá mi náà ti lọ. Mo wá tún fi sọ fẹ́lòmíì pé ẹ má ránjú wípé oògùn yìí o kò sí irú wa mọ́. Bàbá kan nú àwọn ọ̀rẹ́ bàbá mi ó mọ oògùn. Mo sọ fọ́mọ bàbá yẹn kan jẹ́ òní, mo ní wà lọ́ọ̀gùn tí bàbá rẹ̀ máa ń lò, mo mọ̀ ọ́. Ìkòkò báyìí ni wọ́n fọ, wọ́n ṣe àgbo yẹn sí. Tó bá ti ṣe é, yóò pe ọ̀fọ̀ yẹn sí, yóò pe ọ̀fọ̀ yẹn. Tó bá ti yẹ̀ lójú báyìí, tó bá wò báyìí, ẹnìyẹn yóò jáde ni yóò bá má bẹ́rẹ́, yóò fi dórí ẹ̀.
Ẹ dúró, ẹ ṣàlàyé ọ̀rọ̀ ẹ kó lè yé wa dáadáa.
Mo ní mò ń sọ fọ́mọ rẹ̀ kan pé kó mọ̀ jẹ́ àárín àwọn bàbá o, àwọn bàbá wa kan dájú o. Bàbá tí yín, mo ló ní àgbo kan nù lé ní yàrá òkè báyìí. Mo ní àgbo yẹn ń kọ́ láyà àwọn ẹ̀gbọ́n ti fọ́ dànù. Bọ́ tiẹ̀ mọ́ má lo, mo ní kò dáa o. Mo nítorí bàbá mi kìlọ̀ fún gbà náà pé kó ṣọ́ra. Mo lágbo yẹn, ewé báyìí ni màá gbó. Tó bá ti gbó, tó bá ti fi ìbẹ̀rẹ̀ sùn pé kò ń tọ̀ níjọ́ tí kinní kan tó ń tìlọ̀ kọ̀lẹ́ ìkọ̀lẹ́ ọ̀run bọ̀yá kọ̀lẹ́ ayé rí báyìí rí báyìí. Mo ló tọ̀ ń wàá yọjú nínú àgbo òun báyìí.
Yóò rí ẹni tó pè yẹn síbẹ̀.
Yóò rí, yóò pè jáde.
Ẹyin ọ̀ yọjú nínú kòkò àgbo.
Tó bá abẹ́rẹ́ ló tẹ̀ bọ́ lórí eléyìí ibi tí ó bá lọ. Tó bá sì tẹ̀ bọ́ níka, ìka ń rò tí èkú dànù ni. Yóò kú dànù ni.
Agbára burúkú.
Mo lóye mú kóńdó kó gba wọn gbó eléyìí ń lọ nù. Mo sọ ó nígbà tí mo wá mọ kí ló dé tí mo máa lò. Ẹ dákun, nígbà bá tèmi ṣe irú ẹ̀ tí ìpààyàn kò pààyàn rí lójú mi rí láyé. Bí ẹ̀tẹ́ nìkan ń bí ìyàwó mi pé gbọ́dọ̀ sí ń bá ọkọ rẹ gbé ẹni tójú ẹ̀ funfun tí yẹ kíyàn pé kìnìkan kìnìkan, pé wọ́n á sọ fọ́mọ mi kan, ọmọ tí ń tẹ̀lé mi kan, wọ́n ní apààyàn ní ọ̀gá rẹ̀. Wọ́n ní gbọ́dọ̀ sí ń tẹ̀lé wọn lọ sí lọ padà lọ bá wọn ní bàbá ìyá ẹ̀ mélòó ni mo ti parí, àtẹni mélòó mo pa ń dílé wọn rí. Àti pé bàbá tí wọ́n àti bàbá mi jọ rìn gbọ́n, ẹni mélòó bàbá mi pa ń lé wọn rí. Àbí mo bold láti sọ, mo ní àwọn tí wọ́n léwájú ní Ìgbòho, gbogbo ibi tí Ìgbòho wà títí dé gáràjì ọlọ́dẹ Aba Bàbá Ìbàdàn lọ sí omi fún ẹ lè rí ibi tí Ìgbòho wà mẹ́, ẹ mọ gbogbo ibi tí mò ń wí. Wọn ò aṣáájú tó dáa ni wọ́n jẹ́ ń bẹ̀. So inú mi dùn wípé ibi tí mo sì wáyé tí wọ́n bá sọ pé Alhaji Ìgbòho, tí wọ́n bá sọ̀rọ̀ fún wọn lè pé mi yìí kíyàn. DPO kan wá kúrò níbí báyìí, ó wá lọ jẹ area commander nígbẹ̀tì.
Ó súnmọ́ ọ̀dọ̀ yín náà.
Òun wá ní area commander wa. Mo wá lọ ilé, mo wá pè lórí àjọ lọkàn ní rẹ̀ ń bí báyìí. Màá sùpò, mò ń bọ̀ o. Mo wá ya abẹ, mo kì í, mo tí ń bá ń bọ̀, màá yà. Mo wá ń bọ̀, wọ́n sì jẹ àyà kan gbà náà, ó mú àwọn ọmọ wa tì. Mo wá débẹ̀, ó wá rí mi padà. Ó wá ní, ah, àwọn ọmọ yẹn burú. Chairman gáràjì tí wọ́n jọ jà, mo wá mú dẹ́yìn, òun ló gbé mi. Ó ní àwọn ọmọ yín báàdì, ó níjà tí wọ́n jà, ó ní wọn ò tiẹ̀ wojú ọlọ́pàá. Ó ní ẹ tí wọ́n bá tiẹ̀ tí ọlọ́pàá tó gbé mọ́ dání nínú wọn máa ń dùn ni. Wọ́n á ní kó yìn látòkè délẹ̀. Ó ní kìnìkan kìnìkan, mo ní wọ́n sọ ọmọ burúkú. Nǹkan kan ni wọ́n kọ̀. Wọ́n kọ̀ sọ pé kí ni yóò ṣe, yóò ṣe mẹ́wàá fún ọ ná. Nígbà tí ọmọ yẹn náà wá sọ̀rọ̀ pé ó ní ó tiẹ̀ kó èyí tán pé ní chairman wọn lágbájá yẹn wá ní máa ọ̀gá, èmi náà ní chairman. Ó ní sèwọ́ lọ ń jẹ́ báyìí, ó ní kí ló wá bí ọ ní nǹkan báyìí tẹ wíńjọ náà ló bí òun náà. Ó ní ìsìnkú òun fẹ́ jà. Ṣùbọ́táìwò mò ń wí o. Ó wá lòun wá bìlẹ̀, òun wá dìrà fún kankan báyìí wípé Ìgbòho ìjà, ṣùgbọ́n wọ́n héètì ìyàn jẹ. Débi ẹ bá fẹ́ yàn wá jẹ, ayé wọn ní àkèrè ní kòkò fún o má dùn bẹ̀. Àtàpá àti tán ó yà tán síbẹ̀ ni, àbí? Àkèrè ti sọ bẹ́ẹ̀.
Tápá ti tán ní ọ̀lọ́ sí.
Àkèrè ti sọ bẹ́ẹ̀ ń jọ́ sí kì í sí Ìgbòho ló sọ bẹ́ẹ̀. Nítorí ẹ bá tẹ Ìgbòho mẹ́rẹ̀, wọn ó sì fojú ń tọ̀ ń rí màbo. Mo tún sọ tí gbogbo àwọn ọmọ àwọn tó jù mí lọ ń Gbòho ń gbọ́, àwọn tí ò tó mi náà ń gbọ́ ń Gbòho, pé ayé ni mò ń sọ̀rọ̀ sí. Ẹni tó pè mí pé ọ̀rọ̀ tí mo sọ ń jú ń jọ́ sí pé àgbẹ̀ ní Ìgbòho olórí ológun gbogbo eré àyè ni. Tó ní mo bà wọ́n jẹ́, mo ní mi ò bà wọ́n jẹ́. Ọlọ́run inú mi dùn pé ẹ̀yin tẹ yà mí lọ́jọ́ náà lẹ tún ń yà mí. Mo ní mi ò bà yín jẹ́, mo pọ́n yín lé nì. Wípé èyí tí wọ́n gbé dání níbi tí wọ́n rò pé ọ̀gá àgbà làwọn, òun làbá bàbá bàbá wa fi jẹ́ bàbá Ìgbòho títí tí wọ́n ikú. Bàbá mi sì kú ní 2005, mo ti bí ìgbé wọn lọ lé ní. Ìyá mi ṣẹ̀ṣẹ̀ kú ní 225 yìí ni.
Kì í ṣe pé bàbá yín ti kú rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí àwọn kan bá yín jì.
Ẹ ṣe ọ̀rọ̀ kan bẹ́ẹ̀, mo gbọ́ nínú interview bàbá Ẹlẹ́yẹlé. Bàbá mi dákú ńjọ́ náà ni. Ó ti rẹ bàbá mi ní nǹkan bíi 1978.
Bíi 40 something years.
Wọ́n wá wà ní Ọ̀yáwọ̀yè ní Òṣogbo. Wọ́n wá gbé wọn lọ sí special room. Kí ni wọ́n pe, wọ́n pe special room ní
Ẹ jẹ́ ká pè ní wọ́n ń pè ní ICU.
Ó dà fún mi.
Àwọn intensive unit.
Ọyẹ, wọ́n wá gbé daddy mi síbẹ̀. Daddy mi wá ń sọ fún dókítà pé nígbà tí wọ́n dákú, wọ́n ti dákú ní nǹkan bíi 10, tí dókítà tó ṣiṣẹ́ ní lọ́dọ̀ wọn gbà náà jẹ́ Ghana wá sọ fún Ọ̀yáwọ̀yè pé daddy mi ti dákẹ́. Wọ́n dẹ̀ gbé wọn lọ sí special room. Wọ́n wá mú mi lọ ọ̀dọ̀. Mi ò sì ní èèyàn lóṣogbo lẹ́yìn pé mo lọ sùkúù ńbẹ̀. Ọ̀nà Ẹdẹ lọ́hùn sì níbi tí hospital yẹn wà, èmi ò mọ èèyàn síbẹ̀. Ìgbà tó wá tó nǹkan bíi after 10, mo wá jẹ́ gbọ́gbọ́n jáde kúrò lọ́dọ̀ àwọn nọ́ọ̀sì, mo wá lọ yàrá tán gbé daddy mi sí. Ìgbà tó tó bíi 10 minutes, mo wá rí tí kinní yẹn wọlé níbi ẹsẹ̀ wọn, bí ìgbà téjò wọlé báyìí tó gba àyà wọn kọjá báyìí. Àbí daddy mi nǹkan mọ̀dé, mo sì láyà díẹ̀ ńgbà kéèyàn bá sí aṣọ. Daddy mi ní Sulaimon, mo ní wọ́n ló bá wọn lójijì, wọ́n ló dọ́gbọ̀n ọdún. Ní gbọ́, wọ́n ló dọ́gbọ̀n ọdún.
Káwọn tó lè kú.
Kí ẹnì tí wọ́n tó tún ṣe wọ́n lélẹ́yìí, wọ́n lójijì ló wá. Ẹ̀yà ọ̀dàkùnrin wọ́n ti jẹ́ wá ọ̀ ẹ̀jọ̀ tó lọ lọ́hùn sẹ́yìn pé àti mi ò tí gbó kán, ẹ̀gbọ́n mi ò sì sí nítòsí. Wọ́n ló di 30 years làwọn sọ fún wọn. Tí wọ́n bá ti wá pè mí kó rẹ̀ daddy mi ńgbà náà, tí wọ́n bá ti débẹ̀, màá wá fọkàn calculate years yẹn pé só ti pé 30 years tí wọ́n gbé wọn wá bá mi lóṣogbo. Mo wá wà ń bí njọ́ náà, wọ́n ní ọ̀rẹ́ kan wọ́n pè ní Alápá Ọ̀pẹ̀lẹ̀, ìran lóye náà ń pè bàbá yẹn. Bàbá yẹn wá sọ́jà, ó wá sọ fáwọn pé ẹ̀yà pé bàbá Ìgbòho kú láàárọ̀ yìí. Daddy mi sì dákú lásán ni, ó rẹ̀ wọ́n, wọ́n wá faint. Òun ti wá sọ ara ọjà, wá sọ fún pé daddy mi kú, daddy mi ò kú. Ẹnìkan kan wàá pè mí, ó ṣá òun kàn wá sòfófó ni. N bá gbé machine, mo wá dé gbájúwọ̀lú mẹ́yẹn, mo wá sọ pé kí ni mò ń wá lọ gan yẹn, mú nǹkan kan dání, n bá sáré padà. Mo ní kí n kọ́kọ́ yẹ̀ wò náà. N bá wá yẹ̀ wò nílé pé ṣé bàbá mi kú lóòótọ́. N bá lọ sún pàánù. Mo ṣe débẹ̀ báyìí, mo ti bá bàbá Ẹlẹ́yẹlé ń bẹ̀ tó rọ̀ rẹ̀ ni wọ́n sẹ́yìn pé wọ́n ikú lọ́dọ̀ ara wọn. Gbogbo wọn ti ń sunkún àti ìyá mi náà. N bá mú èékánná, bá já wọn ní fèèní ọrùn ọwọ́ báyìí. Daddy mi ti wá. Mo sọ fún wọn pé tíjọ́ sí bọ́ lójijì ní kò séwu, wọ́n ní ò sí nǹkan kan. Àwọn èèyàn ló níbi òun bàbá ìjọ sọ sí. Wọ́n sáwọn sọ pé ibìkan náà wọ́n ti jọ wá.
Ẹ̀yin gẹ́gẹ́ lẹ jí bàbá yín fúnra yín.
Bó ṣe jí bàbá mi ṣe jí nù. Wọ́n ti pọ̀fọ̀ sí létí kí n tó dé mọ̀ ọ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe débẹ̀, mo sáwọn pé bàbá mi jí. Ní tí mo lè ṣe ń jẹ́ mo mọ́gùn dání, mo kàn yín wọn lé ìkànnì lọ́rùn ọwọ́ báyìí. Tó ti yé yín. Ní tí mo ṣe. Ṣùgbọ́n mo trace ìtàn tí bàbá sọ fún mi pé ó dọgbọ̀n ọdún lónìí.
Ẹ̀rí pọ̀ gbọ́dún yìí ò tí ì pé.
30 ọdún yẹn sì kú bí ọdún díẹ̀ ń jọ náà. Mo wá rí pé bàbá mi ò lè kú, mo wá já wọn lé ìkànnà. Ọlọ́run sì nìkan ó tají.
Níye wọ́n bá sọ.
Wọ́n bá jí.
Tó kì í ṣe wípé báyìí pé wọ́n.
Wọ́n lè ti pọ̀wọ̀ sí wọn létí kèmí tó dé torí mo bá wọn bẹ̀. Wọ́n ti lọ pè wọ́n tí gbogbo wọn ti wà ńbẹ̀. Àbúrò daddy mi tílé wọn tílé bàbá òun, wọ́n ti jọ wà ńbẹ̀ tábúrò daddy mi náà ti ń sunkún.
Bàbá yín ti dàgbà náà ńgbà yẹn náà.
Ah, bàbá mi ṣé wọn ò ti wọ 90 kinní kan gbà yẹn, wọ́n ti wọ 90 kinní kan gbà yẹn. Gbà tí wọ́n padà kú, 92 ni wọ́n gbà tí bàbá kú.
92 years.
92 years now. That was 205.
Mo kí gbogbo wa níbikíbi tá a bá wà nílẹ̀ àti ní diaspora.
Ẹ ṣeun bàbá.
Mo fẹ́ ṣàfihàn bàbá yìí fún yín ni. Mo ti gbé bàbá yìí wá lẹ́ẹ̀kínní, mo ti gbé wọn wá lẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta lélẹ́yìí. Bàbá Ìgbòho, ẹ pè nọ́mbà yín.
080 33
Tó jẹ́ pé wọ́n lè pè yín sí direct. Irọ́, jẹ́ kí bàbá pè fúnra wọn.
080 39 33 39 88.
080 39 33 39 Ẹ pè lẹ́ẹ̀kan sí.
080 39 33 39 88.
080 39 33 39 88 lọ parí nọ́mbà yín.
That is my
Tí wọ́n bá pè yín, á wọlé sórí WhatsApp yín.
WhatsApp number mi.
Á wọlé sórí ẹ̀. Ẹ pè lẹ́ẹ̀kan sí.
080
080
39 33 39 88.
88 ó ní nọ́mbà tó lè wọlé sọ́dọ̀ yín.
Nọ́mbà tí máa ń wọlé ni.
Ẹ nọ́mbà tó wọlé sọ́dọ̀ bàbá Ìgbòho nù. Bàbá, tẹ́ bá wò dáadáa, olówó lẹ mọ́ kọ́ ń lu yín. Ṣé Ìgbòho mọ̀ rẹ́ kínní kan orí bẹ̀rẹ̀ sí?
Alágbàdo òde oríkì ni o.
Ìgbòho mọ̀ rẹ́ kò mọ̀ta, alágbàdo òde gègèlè.
Ìgbòho mọ ọ̀rẹ́ kò mọ̀ta, alágbàdo òde Tí Sunday Ìgbòho bá gbọ́ oríkì òun gan mọ̀ pé ẹgbẹ́ ẹ̀ tiẹ̀.
kò mọ̀ta, alágbàdo òde gègèlè lódó sanya. Àá, mo fẹ́ ká pàdé nílé ńjọ́ kan.
Ẹ mọ̀ ni.
Èmi mọ òun ò mọ̀ mí. Mo ní mò ń bóbìnrin kan jà ní ẹ̀gbẹ́ Òṣogbo ń bẹ̀ ń. Àwọn ọmọ ẹ̀ ló dẹ̀ ń bá ìyá yẹn ṣe. Wọ́n á connect, òun gangan ló wá connect wa jù pọ̀pọ̀. Ìyá yẹn talẹ̀ ọlọ́rọ̀ nìkan.
Ilé òòṣà.
Mo á sọ pé màá fojú ìyá rẹ̀ rí 15. Ṣùgbọ́n mo á wò pé ìjọ adákẹ́ adìẹ jẹ́ fún ara wọn. Wọ́n ní Sunday Igboho ní aláwo ẹ̀. So wọ́n ṣàwá connect, ó wá kọ̀ ó ṣe yẹn tínú mi dùn púpọ̀. Tó jẹ́ pé ó jẹ́ ara àwọn tí mo fi dófo, tí mo fi sífìlà mi fún. Níjọ́ tá a bá padà ríra màá tún máa sọ. Ó sì connect wa. Ó wá pè ìyá yẹn pé ǹjẹ́ ó yẹ mọ̀ pé ìyàwó ẹ̀gbọ́n mi ni ó talẹ̀ rẹ̀. Wọ́n padà rí owó ọ̀kan gbà nù lẹ̀ tí ìyá yẹn ta lọ́kàn níbẹ̀ yẹn. Ó ṣe yẹn, inú mi sì dùn sí. So òde tá a bá ti pàdé, olórin tó wá bẹ̀ ń jọ́ náà, ó ti ń kì í, ó ti ń kì í. Ṣùgbọ́n olórin ò mímí. Àwọn ọmọ tó ń gbè mí náà wá, bàbá Ìgbòho náà ń gbè mí. Sunday Ìgbòho náà fi ṣe father of the day. Ọlọ́run wá jẹ́ kó wá sóde yẹn. So àbá pàdé, ó di jẹ́ta Ọlọ́run bá jẹ́ àpàdé nílé. Mo máa lé wọn nílé bàbá wọn nílé. Ẹ̀gbọ́n mi tó jẹ́ àbúrò bàbá mi fẹ́ wọn nú ilé ńbẹ̀, tí ó sì bímọ gidi fún wọn ńbẹ̀. Ọ̀kan náà àwọn mi tó wà ńbẹ̀, mo mọ orúkọ ẹ̀, mo sì rántí ẹ̀. So àwọn lẹ́gẹ̀sì tó sì fi sílẹ̀, mo rí pé kì í ṣe lẹ́gẹ̀sì tó burú. Ó sọ ọ̀rọ̀ kan wípé wọ́n bá gbé Sunday burú, òun ẹ̀ ṣe tọ́ọ̀gì, òun ò sì dá, òun ò sì náwó pààyàn rí. Ẹni bá wọ pé òun yìnbọn sí yàn rí, kó wá confront òun, kó dẹ̀ sọ, tàbí kó sọ fáwọn àtàjẹ́ èèyàn ẹ̀. Àbí ẹni tó jẹ́ ọmọ ìyá ẹ̀ wà nínú àwọn ọmọ ẹgbẹ́ mi ń bì nílẹ̀ Olújì ń bì. Tọmọ ìyá ẹ̀ tán jọ bí.
Ìgbòho náà ló náà.
Ìgbòho ní obìnrin ní ó sì lọ́kọ lágbègbè, ọkọ ẹ̀ wà nítòsí ń bí. Èmi torí pé èmi tó jẹ́ máa sọ yín pé èmi la alága gbogbo ọmọ Ìgbòho láti bí ìdí gáràjì ọlọ́dẹ àti gbogbo Oǹdó pátápátá. Ọlọ́run má jẹ́ wọn dáràn. Mo wá ń sọ gbà mo lọ ṣe, mo lọ igbó ọmọ mi kan ní àgọ́ ọlọ́pàá níjọ́ kan, mo ní ọmọ àwọn Ìgbòho ìjalè àfi tó bá jọ mọ àlè wa. Lọ́mọ Ìgbòho ní tó jalè, má ti mọ̀ pọ́ mọ àlè ni, kì í ṣe ọmọ wa gidi. Ọmọ tí wa ò gbọ́dọ̀ jalè. Àwa máa ń mú olè ni. Wọ́n bá ní ọmọ mi yẹn, wọ́n ní wáyà nọ́mbà yẹn, wọ́n ló ka, wọ́n ló fi sápẹ́rin. Ìgbà tí èdè bẹ́ẹ̀, wọ́n ti ṣe investigation, wọ́n ti túlẹ̀. Mo ní mo fẹ́ lọ kóòtù. Ọlọ́pàá wọn bẹ̀ mí pé kí n má jẹ́ lọ kóòtù. Kóòtù yẹn ló wù mí lọ torí mo sì ní lọ́jà méjì sí mẹ́ta bí mo ṣe wà yìí tí ò ní wá ń pọ́ ńbẹ́, mo sì mọ̀. Tí n bá sì pè wọ́n láago báyìí pé kí nínú àwọn àdùn pé bóyá ṣe ti dé. Wọ́n ì ti ṣe é fún mi dáadáa lọ́fẹ̀ẹ́ láì ní pé mo sanwó rí. So kí ló fún mi ní ìgboyà báwọn ni wípé mo mọ ìwà àwọn bí bàbá àwọn bàbá wa ṣe train wa, pé wọn ò train wa ká lọ jalè, wọ́n train wa bá a ṣe ṣiṣẹ́. If I am not mistaken, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo ti retire ní lẹ́yìn ọdún méje méje sẹ́yìn ni mo sì wà bí mo ṣe wà. Tí ò bá ṣe pé àárẹ̀ kékeré tí mo sọ fún yín jèlò, kò sígbà tí ebi pa mí, Ọlọ́run ò jẹ́. Bá a ṣe ń ṣe léyà tán ni mo lọ fẹ́ ọmọ yìí dé. Àbí ká tó ṣe léyà mo lọ fẹ́. Bá a ṣe ṣe léyà tán lọ́lọ́run ní ó bímọ. Mo ì tún ṣe kó mọ tí Ọlọ́run ní gbogbo afá wà níbí lọ́dọ̀ mi níbí níjèjì. Tá a ṣe ṣe kó mọ tí gbogbo
Tó kéèyàn jẹ́ àfà, kéèyàn jẹ́ aláàjì yìí ò ní kọ́ mọ́ lóògùn.
Ah, kì í ṣe wọ, kì í ṣe wọ. Wọ́n ti jẹ́ àmọ̀ pé àsọdẹ̀ léegun òkà lẹ́ẹ̀kan. Ṣe hàn pé ìbọn ń bẹ lọ́wọ́ ọdẹ, wọ́n tún wá ló lóògùn òkà.
Kí wàá lè bọ́wọ́ rẹ̀? Kí lè bọ́wọ́ rẹ̀?
Ìkà náà nìyún náà fẹ́ tó bá kìyún sí yàn láyé tó ó máa lọ ọ̀run dé nì.
Mo ti lálàájì tó ti Mẹ́kà dé báyìí tẹ́yẹ pé ó fi yin Mẹ́kà, ó kó bí yin Mẹ́kà bí méjì tó kó sẹ́nu tẹ́yẹ pé ẹ mọ̀ ìdíṣẹ́ mọ̀ pé gbẹtúgbẹtú gidi Àmọ́ iye aláàjì ti ń ra tí ó pòórá.
àyájọ́ tó dáa. Àwọn àmọ́ ká wọ́n á kiri eyín fún wa, mọ́ kí ni mo fẹ́ fi eyín ṣe? Àìléyìn tẹ́ kí wọ́n ní kí tìrantì ẹ̀ ò méyín kéyín ṣe méjì kó sá ti ṣe jẹran jẹ. Ìyàwó mi gan mọ̀ pé bí mo ṣe dàgbà tó yìí pé mo sì lè jẹran màálù torí mo láìkẹ́ ẹran tààrà. So ṣe bí èsè eyín góòlù, eyín góòlù náà sì jẹran.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé yẹn lè fẹ̀yìntì tán ní rí yẹn mọ́. Ẹ̀yin lẹ bọ́rọ̀ yẹn débẹ̀.
Àfẹ́ rínu àbí táwọn èèyàn bá súnmọ́ àwọn bàbá wọn, a máa rìlíìsì ẹ̀ fún yẹn. Èyí tí mo sọ fẹ́ yẹn tí mo rò pé ẹ fẹ́ mo ń tẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ̀yìntì mo lẹ́ mọ̀ rí nǹkan mi.
Èèyàn mọ̀ rí nǹkan mi.
Wọ́n mọ̀ bá yín sọ̀rọ̀.
Sẹ́ni ò lè ya wèrè.
Kò ya wèrè.
Bí ti bò.
Agbálàmọ̀ ni wọ́n máa ń pèrú ẹ̀. Oògùn yẹn náà ń pè ní agbálàmọ̀.
Agbálàmọ̀.
Ẹ fẹ́ kó ń bí kẹ́ ẹ máa lọ sí Mọdákẹ́kẹ́. Ẹ wàá ti lọ sí Mọdákẹ́kẹ́ yẹn níbi ẹ ṣe jòkó tó ti dàbí pé ẹ̀sùn láàrin ìṣẹ́jú àáyá òun.
Ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ lọ́hùn, ẹ ti bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀, ẹ ti mọ tó sọ, ẹ ti dìde ńbẹ̀, ẹ ti túká. Ẹ kò lídìí síjà, kò lídìí sáriwo. So ọ̀rọ̀ tẹ́ ń lọ jòkó sí lọ́hùn, ẹ ti mọ ibi tí ó yọrí sí láti ibi tẹ́ ti jòkó yìí. Tẹ́ bá kàn dọ̀hùn, ọ̀rọ̀ tẹ́ sọ ń bì lẹ́ repeat. Àbí Yorùbá mi ò yé yín?
Agbá àlámọ̀ náà ń pè é.
Agbálámọ̀ ni.
Ṣé ẹ mọ irú oògùn yẹn ṣe?
A máa ń ṣe díẹ̀ díẹ̀. Oní mo sọ pé bàbá wa sọ pé bàbá mi ò kọ́ àwọn pé tí mo ní ó kú kí wọ́n wá gíláàsì tó bá wà lójú ọ̀nà lọ. Ipa ìlú la máa fi ń ṣe. Mo ti sọ fún yín jọ́ kan, mo tẹ bá ń tọ̀nà lọ, ẹ̀yin tẹ́ ń tọ̀nà ká, tẹ́ bá ti rí bí wọ́n sun òṣùká tán fi yẹ ẹ lùlù há, mo ní ẹ gbé sẹ́yìn mọ́tò, ẹ máa gbé bọ̀ fún mi. Oògùn tí mo fẹ́ fi ṣe fún yín nù.
Àgbà oògùn gidi ni.
Wàláì tàláì, ó máa hédì mi púpọ̀ jù.
Renix Reshape Limited, iléeṣẹ́ tí ń ṣe tegbòtegbò nílànà tìgbàlódé fún ìtọ́jú ara láti lè fara lókun gbá yágíyágí, mú kọ̀tíkọ̀tì kùdìẹ̀kudiẹ ohun tó ń ṣeni nínú ẹ̀jẹ̀, iṣan àti omi ara láti lé wọn jáde ní wàrà sísà. Àsìkò yìí gan ni wàá tó mọ̀ wípé àlàáfíà ó ju ohun gbogbo lọ. Gbogbo kòókòó jẹ́jẹ́ ká lọ kábọ̀ ara ní fàbọ̀ sí. Ìtọ́jú ara ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá dámọ̀. Torí ìdí èyí lọ́lọ́run ṣe gbé iléeṣẹ́ Renix Reshape Limited kalẹ̀ tí wọ́n ṣe ìtọ́jú ara nílànà tewétegbò ìgbàlódé. Ṣẹ̀wárí ògùn yìí, káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń pín tí wọ́n ti ń tà. Bẹ́ẹ̀ sì
Ẹni tí ìdí ẹ̀ bá ti ń yọ, nǹkan tó nílò lélẹ̀ láti lò.
gbogbo diaspora. Má jẹ́ kí wọ́n ròyìn ògùn yìí fún ọ láyè rà, ìwọ gbọ́gbọ́ gbìyànjú láti nípìn bẹ́ẹ̀. Iléeṣẹ́ Renix Reshape Limited wà nípìnlẹ̀ Ògùn, Ìjẹ̀bú Òde ni wọ́n wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Lamako Water, off Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ mọ̀ pé 080106697156, 07054489346, 07053356434. Ẹ sì tún lè pe aláṣẹ àti olùdarí Renix Reshape Limited sórí nọ́mbà yìí: +1 832 898 9610. Àlàáfíà ní ṣàtọ́kùn fún ìlera.